No wonder tí gbogbo nǹkan tá à ń ṣe nínú Yorùbá Nation tí ò fi jáde.
Àṣírí ẹ̀ ti tú.
Máa ń dẹ̀ ti gba ṣẹ́gẹ́ṣẹ́gẹ́ owó. Ṣé rí, mo máa sọ̀rọ̀ ẹ̀, mo máa sọ̀rọ̀ ẹ̀ tí mọ̀ mi máa bá ṣe tán.
Àṣírí ẹ̀ ti tú.
Ọjọ́ tí mo invite bàbá tẹ̀ sọ ìwá sórí program mi.
Baba Dave.
Ó rí mi.
Baba Dave.
Sir.
Ó gbọ̀n gìrì, ó pa kámẹ́rà. Mo máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu.
Ṣé two video ló wà tán sìn?
Mo sọ́rí, ṣùgbọ́n mi ò dárúkọ ẹ̀.
Ẹni?
Mo rí two video kan tó kó gbogbo àwọn ọlọ́dẹ ní Kwara Police ní Kwara jọ tó ní all Yorùbá Nation. Ṣé ìyẹn
A ti fi iná sọ́dọ̀ òrùlé sùn o.
Ó ti pẹ́, ó dà ní pé ẹ́ bí tẹ eléyìí tẹ́ sọ mi tiẹ̀ mọ̀ bọ́ tí latest ta gbọ́ ti chief imam yìí pé ọmọ Fúlàní Umaru Bello.
Gbogbo àwọn tó wà ní Nàìjíríà tó ń ṣe Yorùbá Nation, ó fẹ́ kàkọ́ mọ̀ òlẹ̀ ṣe Yorùbá Nation.
Ẹ dúró, ẹ dúró.
Wọ́n ṣe orúkọ wọn o.
Chief Imam tó sọ pé ilẹ̀ Yorùbá tó sọ̀rọ̀ bọ̀ wá
Tó súnmọ́ sí Sunday Igboho tó kọlà.
Bẹ́ẹ̀ ni, tó súnmọ́ bàbá tó jọ lọ sí tó jọ lọ sí Èkìtì, tó jọ lọ sí, tó jọ máa ń ṣe, tó jọ lọ sí Gàngán.
Tó súnmọ́ sí Sunday Igboho bí Ọmọ Fúlàní ni.
Tó jọ lọ sí Gàngán. Tó wà lẹ́gbẹ̀ẹ́ olóyè.
Bẹ́ẹ̀ ni, Fúlàní.
Babaládé.
Fúlàní ni.
Ẹja ní sùúrù, ẹja ní sùúrù. Mo yìí ní fídíò kan tó ṣe ń sìn gbogbo ọlọ́dẹ Kwara tó pariwo Yorùbá Nation, Yorùbá Nation.
Mo la fẹ́ wọ̀. Kò tí ì pẹ́. Ẹ no going back, bẹ́ẹ̀ ni.
Kọta nídìí nìyẹn o, Yorùbá Nation, but eléyìí tẹ̀ tó sọ mo yìí yẹn láàárọ̀ yìí mo sọ.
Èmi náà ni mo fi ń lágbàdo ẹnu àmì tí play rẹ̀ wọ́n ti send ẹ̀ sí mi níjẹta.
Ẹ ṣé
Náà ni mo fi ń yàgbàdo ẹnu báyìí.
Ṣé mi ìtúná sọ ni kò yé mi.
Òmí ni o.
Àṣírí ẹ̀ṣẹ̀ tú báyìí.
Yóò.
Ẹ dẹ̀ ní sùúrù, mo wá fídíò lásán ẹ̀dẹ̀ kó ń ṣèyá.
Mo la fẹ́ yà Mo la fẹ́ yà sí o.
Ẹ mo ń sọ pé ṣé èmi ìtúni tẹ́ ń sọ yìí ni mo ń sọ.
Bàbá àánú, bàbá àánú, eléyìí tí ẹ sọ yẹn mi tí play rẹ̀ tí ẹ play ẹ̀mí mi ò túrù pẹ̀lú ẹ̀, wọ́n send ẹ̀ sí mi níjẹta tó ti sọ pé Yorùbá Nation, àwọn ọlọ́dẹ làwọn eléyìí táwọn ti ṣara àwọn jọ tó pariwo Yorùbá Nation ló going back.
Eléyìí kọ́,
Bí wọ́n ṣe send ẹ̀ sí mi, ẹ̀mí mi ò túrù pẹ̀lú ẹ̀mí ò play rẹ̀, wọ́n wà lọ́wọ́ mi ò play rẹ̀.
Eléyìí àwọn Fúlàní fún l'award lélẹ̀, Fúlàní wà fún Wọ́n ní láti àwọn sàríà whatever àbí Islamic wọ́n wá fún l'award ni.
Àwọn Fúlàní tó ti gbóyè. Wọ́n fún lóyè.
Bàbá yìí má sọ̀rọ̀ dàbí abẹ́ lomi ilẹ̀ ti
Máa send ẹ̀ sí.
Iṣẹ́ ló
Òun náà ni mo ń sọ bóyá.
Àdúrà gbè mí, àdúrà gbè mí. Àdúrà gbè mí, kó làdúrà gbè mí.
Ẹ̀hún náà àdúrà gbè mí, yé yé yé.
Ó ní nà.
Orúkọ tí mú mi láti mú.
Mo ń bọ̀.
Ó mọ̀ sọ̀rọ̀ nípa sẹ̀ríà.
Lọ́jọ́ wo ní last month?
Ó ní
Ó mọ̀ sọ̀rọ̀ nípa sẹ̀ríà pé àwọn ò fẹ́ sẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Ó sọ ya, ó sọ̀rọ̀ pa ṣẹ̀ríà náà pé wọ́n fẹ́ Èmi
Ó sọ̀rọ̀ nípa sẹ̀ríà o.
Àní máa send ẹ̀ sí yẹn, máa play náà, ẹ ní sùúrù.
Ẹ ní ẹ Queen, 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 èmi fẹ́ ká ṣe findings lórí ẹ̀ náà ká tó jáde fún, because ó sọ̀rọ̀ pa ṣẹ̀ríà, ó tún kọ́ wọn lọ́dẹ jọ, ó ní Yorùbá Nation.
Ọmọ Fúlàní. Ọmọ Fúlàní ni.
Ah, bàbá Babaládé, ẹ má jẹ́ ká ìkàn fún ìgbẹ́ ẹja ìṣèwádìí.
Bàbá Dave kò sọmọ Fúlàní. Nǹkan tó ṣẹlẹ̀ kò sọmọ Fúlàní.
Bàbá Dave kò sọmọ Fúlàní, ẹja ìṣèwádìí.
Nǹkan tó ṣẹlẹ̀ pé ó gbàgbọ́dé ní ó ti tọ́, kò sí ọmọ Fúlàní, kò sọmọ Fúlàní.
Wọ́n ló ti gbà bọ̀dé.
Ẹni
Irọ́ jíjìn, ẹ má jẹ́ ká ìconclude pé bóyá ó gbàbọ̀dé, ẹ jẹ́ ká ìṣe findings wa
ẹni sùúrù, èmi náà máa ẹni sùúrù, a ṣàlàyé fídíò yẹn pé ní ẹ play ẹ̀rí award ni. Báwo ni Fúlàní tí wọ́n á fún ẹ l'award? Picture madam fúdù wọn ló dẹ̀ ń gbà lọ́wọ́, tún gbọ̀n wọn lọ́wọ́. Nonsense now. Mo ń bọ̀, mo ń bọ̀.
Olóyè bẹ́ẹ̀ kò yẹ kó gbà náà.
Ẹni tó bá mọ̀
Ó ń ṣe Yorùbá, ń ṣe ti Fúlàní lábẹ́yà síbẹ̀.
Tó mú mi láti Ìwọ lọ ìwọ la fẹ́ yà sí báyìí.
Òun ló máa fà lọ́wọ́ Nigerian government lọ́wọ́. Ọmọ tó mọ̀ tó mọ̀ gbọ́ngàn tó mọ̀ ló máa fà lé Nigerian government lọ́wọ́.
Queen, Queen, ẹ ṣe fídíò ẹni tẹ́ ẹ sọ fún wa, ẹ ṣe fídíò ẹ.
A ní bàbá àánú mo rí gbà, mo ní bàbá àánú mo rí gbà. Àánú mo rí gbà lọ́dọ̀ orúkọ kí lórúkọ mi?
Àdúrà gbè mí, àdúrà gbè mí.
Àdúrà gbè mí.
Ọmọ ìfẹ́ tó jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe píkṣọ ẹ tó bá mi píkṣọ ẹ.
Àní ẹ̀.
Chief Imam Ìlọrin.
Chief Imam Ìlọrin, tájọ́ ṣe Yorùbá Nation.
Ẹ̀ mọ̀ Chief Imam Ìlọrin.
Tájọ́ ṣe Yorùbá Nation.
Ó kọlà.
Ó dà pé èmi kan fídíò yẹn mo ti send ẹ̀.
Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n náà ọmọ Fúlàní ni. Wọ́n náà àṣírí ẹ̀ tú lẹ́ni.
Ayé tí a máa gba òkú wa padà.
Kò lè jẹ́ ọmọ Fúlàní àbò làṣírí ẹ̀
Tí
Èmi náà ni mo fi ń yàgbàdo ẹnu ha.
Queen, queen, ẹ jẹ́ ṣe findings dáadáa, ó ti fídíò tó ẹ̀ṣẹ̀ ṣe tó pọ̀ wọn lọ́dẹjọ́ yẹn, ẹ jẹ́ ká wò ó àti ètò picture tó fi ṣe.
Kò sọmọ Fúlàní. Ìyẹn kọ́ là ń sọ, kò ń sọmọ Fúlàní.
Wọ́n sọ orúkọ ẹ̀, wọ́n ní Umaru Bello lórúkọ ẹ̀, Umaru Bello lórúkọ ẹ̀.
Ẹ kí mọ̀mí àì stop now.
Wọ́n ní Umaru Bello lórúkọ ẹ̀.
Ah, bí mọ̀mí àì ṣe sọ ní oṣù tó.
Tó wà láì lé wọ́n ní àìsàn lọ. Tó wà láì lé.
Ọ̀rọ̀ mọ̀mí àì yìí gan.
Mo lè pẹ́ sórí ètò sí yìí o.
Queen, ẹ lú ẹ̀ náà, queen, ẹ lú ẹ̀.
Ẹ jẹ́ kí n lé ọmọ mi. Ẹ jẹ́ kí n lé ọmọ mi.
Tó wà láì ju ọ̀rọ̀ mọ̀mí àì lọ.
Ẹ jẹ́ kí n lé ọmọ mi. Ẹ má jẹ́ kí n dọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu mọ́ mi àì máa ẹ jẹ́ kí n lé mo ti lò mo ti lò Mo ti lé òun wọn, mo ti lé òun wọn.
Fúlàní wá fún wọn ní àwọ̀.
Ẹ Fúlàní lè wá Fúlàní wá ṣèbí Muslim kan
Umaru Bello lórúkọ tó ń jẹ́. Umaru Bello, Umaru Bello, Umaru Bello.
Àwọ̀ Queen máa play sí Queen, mo ti send ẹ̀ sí.
Umaru Bello lórúkọ ẹ̀.
DJ Fúlàní náà Madam Fódíò ni wọ́n ó lè ṣe, ó lè ṣe kinní lọ́hùn yẹn omi ìpè bóyá ó tẹ̀lé wọn.
Ẹ̀yin ibi ẹ má inú mi ti pò kí ló dé ẹ̀
Ẹ play ẹ̀ka gbọ́.
Sáwùdí ló ti lọ kéwù náà, ó dẹ̀ gbọ́ lárúbáwá.
Ẹ máa rí gbogbo ọ̀rọ̀ máa fojú hàn sí.
Inú mi pò pọ̀, kí ló dé? Ẹ má jẹ́ kí inú mi pò pọ̀.
Kí ló dé?
Ẹ pé ẹ ṣé mi máa mọ̀ lè jẹ́ Fúlàní sẹ̀.
Ah, Èmi ò ní Fúlàní ni o, bàbá David ló ní Fúlàní ni o.
Ẹ play.
Ìkan tẹ̀mí rí tó rọ̀ǹgì ń bẹ̀ ni pé award tó wá fún ẹ, kò jẹ́ kó gbà lọ́wọ́ wọn.
Ẹ kò yẹ kí bàbá gbà lọ́wọ́ wọn, ṣé bàbá
Kò jẹ́ kó gbárù award lọ́wọ́ wọn àtọ́ àpò award alábọ̀dé nìyẹn. Ẹ ó bá Danfodio ó mọ.
Wọ́n bá ti wá gbà, ṣé kì í sọmọ Fúlàní tó bá gbà lọ́wọ́ wọn? Ṣé kì í sọmọ Fúlàní?
Yóò ṣe lọ́mọ Fúlàní náà, ó lè ṣe mistake náà. Ara wa ni bàbá
No, baba Dave, baba Dave kò ń ṣe Fúlàní, kò ń ṣe Fúlàní.
Bàbá lè ṣe mistake, a máa correct bàbá Bàbá tó ń hold rally fún wa.
Kò ń Wọ́n ń ṣe Fúlàní.
On his
Ẹ play, ẹ play, ẹ play.
DJ, ìgbà mi máa wà, àwọn wèrè yẹn wà tó pé wọ́n kàn gbé kinní yẹn wá lọ́sọ̀kan orúkọ ni wọ́n á lè gbé kámẹ́rà tí wọ́n.
Irọ́, inú wọn dùn, irọ́, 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 irọ́.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Wọ́n mọ̀ wọ́n tó ń ṣe pẹ̀lú fídíò yẹn, inú wọn dùn. Ẹ rí fídíò kó ìmọ̀ tí sẹ́yìn fídíò yẹn sí ìnà ẹ play.
Ẹ jẹ́ á gbọ́.
Ah, inú wọn dùn náà, tó gbọ́wọ́, inú wọn dùn gan náà. Ah, tó tún rẹ́rìn, tó bóyin, ah, ẹ bá, ah, tó tún bóyin tí inú wọn dùn. Ah.
Ṣé náà wọ́n tí wọ́n ń joyè kó ń stop láti máa fi ọjọ́ oyè kó máa fúnyàn láti máa fúnyàn l'award? Bí mo ṣe wà yìí, anybody lè fún mi lẹ́ni tí kì í gbà mí dúró síbí fún anything.
Kí ló tẹ̀ ṣe fún ọtọ́ fífún l'award? Ọba jagun tàbí.
Mi ìdúwà mi fún anything, any award, any appreciation kankan, any ìwé kódà kẹ́ bá fún mi
Fún ẹ play ẹ̀ fún wa, kí lórúkọ tó pe award yẹn? Orúkọ tó pe award yẹn nǹkan tó ń lọ.
Mùsùlùmí ni náà, ó lè dáwọn Mùsùlùmí ni náà.
Àní picture Usman Danfodio wà ní picture Usman Danfodio lọ fún ní president.
Ẹ alórúkọ tó pe award yẹn sẹ́.
Báwo ni máa fún ẹ kíní ní kíní à ó wà níwájú.
DJ DJ, Kwara ló wà, àwọn Fúlàní kú bẹ́ẹ̀ náà, afẹ́mọ̀ nǹkan tó pe award yẹn.
Èmi Mùsùlùmí Danfodio lọ̀gá àwọn Muslim.
Òun náà lọ̀gá wọn náà, fọ́tò ẹ̀ máa wà ń bẹ̀.
Ẹ jẹ́ àrísìn pẹ̀lú ra wa náà, báà lè ṣe yìí náà. Yorùbá ni náà, Muslim ni náà.
Ẹ má jẹ́ kó yìí kọ́ mi, ẹ má jẹ́ kó yìí kọ́ mi. Ah. Inú mi pọ̀
Ìjayà tí ò dá ẹ Muslim ni Muslim. Tó bá fún ẹ picture, ọ̀tá wa ní Usman Danfodio. Tó bá present picture, tó bá present frame lọ fún ọ, kò ń ṣe award bíi frame báyìí ni wọ́n lé award bíi ọmọ pé kọ́ fún yín frame kí picture wà ń bẹ̀. Ṣé ó fẹ́ lọ kọ́ picture Usman Danfodio sílé ni àbí bí ti báwo?
DJ, ta ló mú mùsùlùmí wálé?
Ẹni sùúrù.
Ṣèbí Madam Fodio ni.
Ìyá àṣẹ Nàìjíríà
Usman Danfodio ni náà.
Nàìjíríà gọọmẹ̀ntì, Nàìjíríà gọọmẹ̀ntì, Nàìjíríà gọọmẹ̀ntì kọ́ ló fún náà.
Ẹ̀ńkẹ́ tiẹ̀ wrong. Nàìjíríà gọọmẹ̀ntì kan wọ́n ní láti ọwọ́ àwọn Fúlàní president lọ fún a. Ṣé tó bá máa fún yàn l'award, kó bá wá jẹ́ mùsùlùmí, ṣé award Usman Danfodio ni picture Usman Danfodio lè máa gbà lọ́wọ́?
Èmi Usman Danfodio.
Ṣé picture Usman Danfodio lè máa gbé ilé lọ́wọ́, ilé lọ́wọ́? Ìjayà ó lọ ẹ no, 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 no. Tó bá pè yẹn sọ irọ́ irọ́, tó bá pẹ́ wá jẹ́ muslim ní picture Usman Danfodio lọ máa gbà sọ́wọ́. Ṣé kọ́ pé lọ́nà ìwọ́n kọ́ lọ fi kọ́?
Kìdẹ́ ṣe àwọn tó ń kì í ṣe àwọn kidnapper ló fún.
No, no, ẹ mọ̀ ń bẹ̀ no ooo, ìyẹn kọ́ là ń sọ, whatever the case.
Muslim náà ni gbogbo wọn.
Ṣé fún ẹ ní wọ́n ṣe muslim, ṣé tó wá jẹ́ muslim, ṣé kọ́ fún wọn ní picture Fúlàní?
Kákítọ́yè má gbà.
Àní ẹni sùúrù, ṣé wọ́n fẹ́ fún yín ní muslim torí pé ti jẹ́ mùsùlùmí, kọ́ wá fún yín ní frame Usman Danfodio?
Usman Danfodio lọ̀gá àwọn Muslim. Ṣebí ipò tí bàbá àṣìṣe tó kọ́kọ́ jókòó sí nìyẹn.
Ṣé bọ́ọ̀lù lélẹ̀ sọ́nọ́mà picture Usman Danfodio ẹ ṣé kọ́ lọ fi kọ́lé ni? Ṣé kọ́ lọ fi kọ́lé, kọ́ lọ fi halé?
Ẹ ṣe jẹ́ ká ṣe sí, ẹ jẹ́ ká gbọ́n tó ń sọ.
Ẹja ní sùúrù mẹ́rin náà wọ́n
Ẹ wò inú wọn kọ́ ló dùn.
Ẹ jẹ́ ká gbọ́ speech yẹn, ẹ dákun, ká fún mọ ká tó mọ ta fẹ́ sọ sí lórí speech tó ń sọ.
kó wà lè sùn ká kọ́
Bàbá Àjàyà, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ speech.
Build the youth, Not the youth,
Build the nation. Destroy the nation.
Conferment of patronship presented to Sheikh Abdulrahim Adurunugba, Chief Imam, Yoruba Ilorin, Kwara State, as Garkuwan Matasan Arewa, Nigeria.
Kí ni gbogbo ilé báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò make sense, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò make sense.
Àrèwá kí ló fẹ́ fi àrèwá sí?
Ṣé kò sí sẹ́wọ̀n tí ẹ
Ó yẹ kí bàbá ìfẹ́ jẹ́ láti báyìí lọ́jọ́jẹ́ fún yìí, àwọn ẹ̀jẹ̀ chief imam Ìlọrin inú ọ̀bá nídùn.
Eléyìí ti lọ.
Ẹ a máa ẹ ìjayà a máa pọ̀ wọ́n Ìjayà a máa pọ̀
Bàbá Ìjàyà, ká ṣe sùúrù, ká gbọ́ ohun tó ń sọ. It's not kì í ṣe jẹ́ kéèyàn sòdodo ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká fi ṣe pé egbò eléyìí ara ilé ni. No, nobody care, nobody care. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó ń sọ gangan gangan.
I will be to Madam Fodio now.
Ó ń sọ nǹkan kan láàrin yẹn, ẹ máa rí i pé ó ń jọjọ wà ní campus ni. Tẹ́ bá gbọ́ slang tó ń sọ, wọ́n jọjọ wà ní campus ni. N tó ń wí yìí síbẹ̀, mi ò mọ ohun tó ń sọ. The same group kan ó ń ṣe meeting pẹ̀lú àwọn ọmọ Fúlàní 100% bó ṣe wà. Ẹ jẹ́ yọ sí tẹnu mi kúrò. Bó ṣe wà yìí ní bàbá yìí, ó ń ṣe meeting pẹ̀lú àwọn ọmọ Fúlàní 1 million.
Wọ́n kàn dédé wá dédé wá dédé.
Queen, ẹ gbé kíní ẹ̀ sókè, má ìpìlẹ̀ wọ́n kàn kankan sábẹ́ yẹn, wọ́n kàn kankan sábẹ́.
Ẹni sùúrù, màá gbogbo ẹ̀ la máa mú.
No, kíní ni president
A máa mú a máa mú ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni gbogbo ẹ̀ mọ́ yìí máa fi hàn bó ṣe wà yìí. Slang ẹ̀ yẹn, slang pé inú ẹgbẹ́ wa, inú ẹgbẹ́ kan, ọmọ ẹgbẹ́ mi, bàbá ẹgbẹ́ wa rèé ni slang tó ń kọ́ sọ yẹn. Ẹ̀rọ kọ́ dìyẹn mú. Ok.
Garkuwan Matasan Arewa Nigeria.
Yeah, Alhamdulillah. Alhamdulillah. Thank you very much. Thank you very much. Alhamdulillah.
Ẹ lọ fi pé picture.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Build the nation.
Not the youth.
Destroy the nation.
Ìyẹn tó sọ mí báyìí pé build the youth, build the nation, build the youth, build the nation. Nation wo? Nation Nigeria. Build the youth, build the nation, build the youth, build káwọn build ibo, kì í ṣe pé Yorùbá nation, káwọn build Nigeria.
Nigeria ló ń sọ yẹn. Nigeria ló ń sọ, Nigeria ló ń refer sí.
Build Nigeria, build the build Nigeria, build the build Nigeria.
Ló ń sọ ní one nation. One Nigeria nìyẹn.
Ẹ jẹ́ kí build the build Nigeria, one nation, build Nigeria as one nation.
Bẹ́ẹ̀ni.
Oh, build Nigeria, build Nigeria, build Nigeria in one nation. Káwọn tó wà ní one nation. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Ntọ́ bá sọ la ẹ máa mú lẹ́ẹ̀kọ̀kan. Ó yá.
Build the youth.
Build the nation.
Build the youth.
Destroy the nation.
Destroy the nation.
Conferment of patronship presented to Sheikh Abdulrahim Adoniba, Chief Imam, Yoruba Ilorin, Kwara State.
Yorùbá Ìlọrin, Chief Imam Yorùbá Ìlọrin.
Kwara State.
Ìmáàmù àwọn Ìlọrin ní ti Yorùbá. Okay.
Ṣé mo pé bàbá yìí, wọ́n ti máa ń bu tẹ́lẹ̀, wọ́n ti máa ń bú bàbá yìí tẹ́lẹ̀ pé kò sẹ́ni tó fi jẹ chief imam Yorùbá, ṣe wọ́n máa ń bu tẹ́lẹ̀.
Alhamdulillah. Alhamdulillah. Thank you very much.
Ṣẹ́rí Arẹwà, ìkíní in conjunction with Arẹwà, àwọn tá l'Arẹwà,
Ẹ jẹ́ ká wá ka ohun tó wà sálẹ̀ ohun tó wà sálẹ̀.
Ẹ bàbá rẹ̀ wọ́n láì jọ ń ṣe mùsùlùmí náà.
Bàbá ẹ ní sùúrù ná. Ó yá, ẹ jẹ́ ká ka ohun tó wà sálẹ̀. Ó yá o. President Northern Youth
Council in Nigeria.
In Nigeria present
Present
Award.
Award.
Award Chief Imam Yorùbá land.
Chief Imam. Yorùbá land.
Ó yá, ẹ jẹ́ ká gbé sí làákàyè wa, ẹ jẹ́ ká gbé sí làákàyè nísìn.
Àní ẹ tẹ ẹ wo picture Padà Fódìò mbẹ.
Ẹ ní sùúrù. Ẹ má ẹ ní sùúrù ná, ọ̀rọ̀ picture kọ́. Ẹ jẹ́ ká gbé sí làákàyè lọ́wọ́lọ́wọ́ báyìí, ká fi làákàyè sọ̀rọ̀ yìí tó wà lẹ́yìn. Build Nigeria, build Nigeria as one nation. Build Nigeria, build Nigeria, build Nigeria as one nation. Bàbá wa Ìjayà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù ná.
Bàbá ìjọ ó ti kọ́kọ́
Bàbá Ìjayà, nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn, ẹnu ti pẹ́ tó ti ń lé nǹkan tó ń lé, ó ti wá tẹ̀ lọ́wọ́. Ṣé ohun tó wá lé tó tẹ̀ lọ́wọ́ ìṣó
Àwọn ẹgbẹ́ tó fún nìyẹn, èmi mùsùlùmí ní gbogbo wọn.
Òun náà ni mò ń sọ, òun náà ni mò ń sọ, mùsùlùmí ni. Bígẹ ní sùúrù. Ah, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ilé ẹ̀kọ̀kan mo máa dá gẹ́gẹ́ náà tún sọ̀rọ̀ ti yín. Bó ṣe wà yín sí náà tó fi wọ́n fún ohun tọ́wọ́ ẹ̀ lé pé kò ń jẹ́ chief imam, àzìn kò jẹ́ chief imam Yorùbá nílùú Ìlọrin, ṣó wúlò fún ìlọsíwájú ìjàngbara Yorùbá nation? Ṣó lè wúlò fún ìlọsíwájú ohun tó gbà yìí? Ṣó wúlò fún ohun tó gbé lọ́wọ́? Ohun tó gbà yìí tako ohun tó gbé lọ́wọ́.
Ẹ̀yin ní kẹ́ gbé yẹn yẹ̀wò.
Ohun tó gbà yóò tako ohun tó gbé lọ́wọ́, torí ní ohun òyìnbó tó ṣe pencil ló ṣèrè sà bọ́lá tó bá ti ń against.
Ó máa jẹ́ kó nẹnu nílọrin. Number two, ó máa jẹ́ káwọn Yorùbá tó kù mùsùlùmí ẹgbẹ́ wọn kọ́ wà sẹ́gbẹ̀ ní leaders of Yorùbá. Kò sí olórí mùsùlùmí Yorùbá ní Ìlọrin tẹ́lẹ̀. Bàbá yìí náà ló fi rẹ̀ jẹ́, ó dẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀pẹ́ta ló fi jẹ́ kíní ẹ̀ dẹ̀ ń da gírèdì bàbá yìí. Àwọn tó dẹ̀ máa fi jẹ́ náà, àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ní orúkọ tó bá wù wọ́n kọ́ jẹ́. Bàbá sọ́mà rẹwà, mùsùlùmí kan náà sí ní gbogbo wọn.
Ṣé òkè iṣẹ́ àyà, ṣé ẹ̀ kàn dòdò? Ṣé ẹ̀ kàn dòdò?
A kì í ṣe Yorùbá ló ń jà fún, ẹgbẹ́ ẹ̀ ló ń jà fún.
Ẹ̀ kàn dòdò?
Ẹ jẹ́ kí bàbá délẹ̀ náà, ah, ẹ jẹ́ kí bàbá délẹ̀ náà, DJ, please. Ah, ẹ jẹ́ kó sọ.
A máa ń péjọ A kì í péjọ gọ̀, kò dẹ̀ yẹ ká fi sókí kíní ká fi bà Yorùbá nation jẹ́, torí àwọn enemy pọ̀, àwọn tí ò fẹ́ Yorùbá nation tó Yorùbá nation nínú Yorùbá tó ń mú àkọ́tọ́ kan máa fi jẹ́wọ́. Tó bàbá tó jẹ́ oyè mùsùlùmí ló jẹ́, kì í ṣòye ṣẹṣẹ, kì í ṣòye Yorùbá. Oyè tó dẹ̀ ti ń lé tẹ́lẹ̀ ni. Àwọn tó dẹ̀ máa fi jẹ́, orúkọ tó bá wù wọ́n kọ́ jẹ́, mùsùlùmí kan náà ní gbogbo wọn. Arẹwà mùsùlùmí, bandit mùsùlùmí ni, àwọn àfà mùsùlùmí ni wọ́n, bandit kan náà ní gbogbo wọn. Yorùbá náà ẹ̀yìn tó sọ pé àwọn ọlọ́pàá wọn. So àwọn ló máa fún bàbá lóye mùsùlùmí tó ń lé, àwọn bandit yìí náà ló máa fún náà. Ẹ̀ kẹ́kẹ́ kò jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí mo pè ní pé ẹ farabalẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ sí fún yín. Nǹkan tí lórí award mi lè sọ much. Tó bá yẹ pé wọ́n fi jẹ chief imam Yorùbá Ìlọrin, ìyá mi Queen, right position ni chief imam Ìlọrin. Àwọn Fúlàní ló wà fún chief imam Ìlọrin. Tọwọ́n Yorùbá, Tó bá yẹ pé nǹkan tó fi jẹ nìyẹn, èmi support ẹ̀ pé iṣẹ́ tó máa tún mú wá sínú Yorùbá Nation ni, because òun ló jó lórí chief imam ọmọ Yorùbá nílọrin mọ́ Kwara nìyẹn.
Thank you, làákàyè.
Nǹkan tẹ́mi lè sọ lórí ẹ̀ nìyẹn, wípé lórí award pọ̀ wọn Fúlàní wá fún, tó bá yẹ pé oyè tó fi jẹ nìyẹn, queen, the right thing náà fi jẹ, because òun ló ń pera ẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó fi jẹ́ chief imam Ìlọrin, àwọn Fúlàní ló dúró fún. Tó bá yẹ pé chief imam ọmọ Yorùbá tó wà ńlọrin Kwara ló jẹ, ọkọ̀ Yorùbá Nation náà ló ń roko sí o. So nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn.
Ok, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ sí lórí kékeré.
No, ẹ jẹ́ kí mi ẹ ní sùkú.
Bàbá Adéjẹsì máa sọ̀rọ̀ sí lórí. Mo fẹ́ dìde lọ dáná, mo fẹ́ lọ kitchen.
Ọjọ́ Fúlàní ẹlẹ́ ní motive tiwọn o, kọ́ fẹ́ lò fún iṣẹ́ o.
Èso màá lè mú. Èmi fẹ́ dìde lọ dáná.
Náà mọ̀ o, ó wà
Èmi fẹ́ dìde lọ dáná sìn bí wọ́n ṣe.
Àwọn tó lé àwọn tó máa fi jẹ́ náà nìyẹn, and àwọn olórí mùsùlùmí, àwọn bandits náà ní nọ́ọ̀tì náà ni.
Ẹ máa gbọ́ mi, bí wọ́n ṣe fi jẹ́ yìí lójú tèmi ni o. Wọ́n Nàìjíríà ni wọ́n, number one. Wọ́n mọ̀ pé kò hàn sí wọn pé bàbá yìí bó ṣe wà yìí, ó ń jà fún divided Nigeria, number one. Ní ojú ọmọ kékeré tèmi ni mo fi ń sọ̀rọ̀ o. Ohun tí bàbá yìí ń ṣe, wọn mùsùlùmí ní Ìlọrin, wọn ò lè ever fọwọ́ sí pé ohun tó fẹ́ pín Nàìjíríà kan fi jẹ́rú oyè yẹn pé kínní. Number one yẹn. Number two, ẹni tó ń fi joyè chief imam Yorùbá, ṣé tó bá wá dìde sí pé ó ń jàjàngbara, ṣé àwọn tó fi joyè yìí, ṣé wọn ò ní gbà padà lọ́wọ́ ẹ̀ látẹ̀lé tàmí yìí pé kò fẹ́ pín Nàìjíríà? Àbí ṣó wá ní agbára oyè tó jẹ yìí kò ní mí nì kankan sí èmi? Ogún tí mo fi wò ó ni ohun tó ń gbélé lọ́wọ́ yẹn. Ẹ jẹ́ kí n gúnlẹ̀ náà. Ojú èmi ni mò ń ti tèmi ni mò ń sọ, ogún tèmi fi wò ó ni mò ń sọ. Kálukú máa sọ ogún tó fi wò ó, ogún tèmi fi ń wò ó. Ohun tó ń gbélé lọ́wọ́ yẹn, tó ń gbélé lọ́wọ́ yẹn, nǹkan burúkú náà ń gbélé lọ́wọ́. Òun rẹ́rìn sí ni, nítorí pé tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, ohun tó ń ṣe ìjàngbara tó ń jà, ìjàngbara Yorùbá Nation ni. Fúlàní ò lè lágún sílẹ̀ kan pín Nàìjíríà. Ìlọrin ò lè lágún sílẹ̀ pé wọ́n fẹ́ pín Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tó ń sọ, one Nigeria, united we stand, with one Nigeria, no divided. N tó ń sọ nínú kíní tó ń sọ nìyẹn. We stand together, we do it together, we work it together, one as one Nigeria. Gbogbo eléyìí tí bàbá yìí ń pariwo the Yorùbá Nation, ní ogún tèmi, ṣàkàmàjẹ ni nínú pẹ̀lú nǹkan gbélé lọ́wọ́ yìí ni o. Ojú àwọn kékeré tèmi ni mo fi ń sọ̀rọ̀ o.
Yes, ẹ right now.
Ihun tó wà lọ́wọ́ ẹ̀ yẹn kò mú ìlọsíwájú wá fún ìlọsíwájú Yorùbá rárá àti rárá ni.
Queen, a máa pè wọ́n sákìyèsí ẹ má sáré sáré máa jọ́.
Ẹ ní sùúrù, mi ò tí ì dá wọn, mi ò dá wọn lẹ́bi o. Bàbá àwọn, mi ò dá wọn lẹ́bi o, mi ò dá wọn láre. Ẹ ní sùúrù sà, mi ò dá wọn lẹ́bi, mi ò dá wọn láre.
Ẹ má jẹ́ ká sáré.
Ojú tí mo fi ń wo tèmi ni mo sọ lórí orúkọ mi tí mo fi wò ó.
Ẹ jẹ́ ní sùúrù káwọ́ wà tí bàbá máa wù lẹ́yìn oyè ẹ̀.
Èmi ò ní ìdìwà kankan tó fẹ́ wù bí mo ṣe wà yìí mọ́, nítorí wípé ohun tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó jọ lójú, ó dẹ̀ tipa tó ti ń le, kò jẹ́ bẹ́ẹ̀ tó ti ń pẹrẹ bẹ́ẹ̀, ó jẹ́ ohun tó wù ú tó wọlé dá ẹ̀. So gbogbo Yorùbá Nation, Yorùbá Nation lọ́dọ̀ bàbá ilé tí mo wò yìí, ṣàkàmàjẹ ni, abracadabra.
Queen, ẹ má conclude bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé àárín wọn ló wà, Kwara Kwara ló wà.
Ní ọ̀dọ̀ tèmi, ní ọ̀dọ̀ tèmi.
Tó bá bá wọn jà gan, kò ní kó sójú.
Ẹ kú ètò, ẹ kú ètò.
Bàbá
Àárín wọn ló wà, àárín kìnìún ló wà, ó máa fọgbọ́n ṣe gbogbo ẹni.
Ilẹ̀ ti ṣú, mo fẹ́ lọ dáná.
Ẹ kú ètò.
Èmi ò gbé sí kàdárí sí kitchen.
Gbogbo ẹ gbọgbọ́n, gbogbo ẹ gbọgbọ́n.
Hello, hello, gbogbo ẹ Yorùbá Nation lè ẹni sùúrù.
Ẹ kú ètò.
Bàbá mi, Yorùbá Nation lè ṣubú lọ́wọ́ anybody.
Ẹ ní sùúrù.
Àkún yẹn ní sùúrù.
Bàbá, mi ò jẹ́jọ́, mi ò jẹ́jọ́. Yorùbá Nation lè ṣubú lọ́wọ́ anybody. Èmi tí mo wà ń bí, èmi dúró fún ìran mi. Yorùbá Nation lè ṣubú látọwọ́ mi, kò lè ṣubú lọ́wọ́ anybody. Yorùbá Nation lè ṣubú lọ́wọ́ anybody. So ní ọ̀dọ̀ tèmi ni, mi ò blame anybody. Bàbá mo ń sọ, mò ń tẹnu wọn, wọ́n ń gbọ́ mi lórí YouTube. Mi ò blame anybody. Èèyàn ò lè máa sọ pé together one Nigeria. Màá play ẹ̀ fún yín, ẹ̀yin tẹ́ wà ní YouTube, Facebook, màá gbé wọ sí orí system sí kó lè wà ní record sílẹ̀.
Queen, fídíò
United United before.
Ẹ kú ètò.
Ẹ jẹ́ ká wo méjèèjì síra wọn.
Ṣe bẹ́ẹ̀ mi ni mo
Èwo ló kọ́kọ́ ṣe ní méjèèjì?
Opinion
Kò mú ìlọsíwájú wá fún ìjàgbara wa.
Ẹ jẹ́ kí DJ sọ̀rọ̀.
Opinion
Ní ọ̀dọ̀ kò mú ìlọsíwájú wá fún ìjàgbara wa.
Ẹ jẹ́ kí DJ sọ̀rọ̀.
That's it, bó ṣe rí.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, mi ò tí sọ̀rọ̀ látẹ̀kọ̀.
Olówó ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ ó dán olówó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́
Ẹ tiẹ̀ kọ́kọ́ béèrè ibi tí mo ti rí fídíò náà, ṣó ti yé? Ṣèbí bàbá Dave ló wọlé, kí ni ẹ̀ tẹ̀ ti sápá mi lórí tẹ́lẹ̀? Ó pẹ̀lú nǹkan tí mo ní ká máa sọ̀rọ̀ sí, but brain mi ò tètè. So bàbá Dave bọ́n ṣe wọlé àtọ́níṣẹ́ ìtì rí fídíò, mo mọ̀ pé fídíò yẹn ló máa sọ, torí pé ibi tèmi náà ti rí, mo mọ̀ sórí Facebook àbí èèyàn kan sẹ́yìn, mo ibi tí mo ti rí ṣá, àwọn èèyàn ń comment, àwọn ọmọ Yorùbá náà ló ń comment. Majority tó dẹ̀ comment, wọ́n like nǹkan tí bàbá yẹn ṣe. Majority comment èmi máa ń follow ìkọ́ tí bàbá yẹn ṣe, and most ibi àwọn ibi tí ìkọ́ tí bàbá yẹn ṣe, number one.
Tí èèyàn bá fẹ́ ṣubú láyé, tí èèyàn bá fẹ́ ṣubú, ibi oyè ni.
Bàbá yẹn
Ẹni tó bá ti ń jàjàgbara, tó bá ti ń nọrùn sóyè, tó ń nọrùn sí recognition, ẹni tó bá ń jàjàgbara kì í nọrùn sí recognition, kì í nọrùn sí viewers, kì í nọrùn sí owó, ó nẹrùn sí anything, wàá dúró tán ni bí mo ṣe wà yìí.
Wait, ṣe máa gbọ́ kankan? Number one. Number one, oyè tán fún Màgì. Tẹ́ bá rántí.
Ẹ̀yin fans mi, èmi kọ́ ni mo máa sọ.
Wọ́n mọ̀ pé mi ò kó viewers jẹ.
Máa lọ máa lọ mú information yẹn wá dáadáa.
Mi ò ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà tó máa ń jẹ nítorí viewers àbí torí tó ń fún mi, àbí torí owó tó ń fún mi, àbí torí gift.
Ibi tí mo ti lọ rí, máa lọ wá.
Mi ò ṣe, mi ìdẹ̀lẹ̀ ever gba post kankan. Mo ń sọ bàbá wa tó ń jẹ́ Ọ̀nìrìṣà, tó ń jẹ́ olórí gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá, mo fi gba irúnmọlẹ̀ Yorùbá búra sí. Tó bá ní kí wá gba oyè kankan, tí bá gbà á, gbogbo tí bá fẹ́ ṣe láyé kí má rí ṣe, èmi kọ́ mi nígbà mo dúró tán ni láyé mi ò lè gbá ni mo sọ. Tó ń jẹ́ Ọ̀nìrìṣà kọ́ ń gbé mílíọ̀nù sí mi nígbà lọ́wọ́ wọn. Mi ò gàgàgbára nítorí recognition, mi ì gbàgbàgbára nítorí oyè, mi ì gbàgbàgbára nítorí post. Mo dúró tán fún ìrànlọ́wọ́.
Queen, ẹ jẹ́ n sọ.
That's it.
Ṣé rí nígbà tí bàbá dé
Tí bá ń ṣe program, ẹni tó bá wù ẹ́, tó bá wù ẹ́, gift mi, ẹlẹ́dàá mi máa súre fún àwọn máa súre fún ẹ.
Bẹ́ẹ̀ ló Number one, nǹkan tí mo kọ́kọ́ fẹ́ Bàbá yẹn oyè chief man kọ́ lọ fún.
That's it, ó tán. Ibi tí mo dúró fún nìyẹn. Tó bá wù ẹ́ ni.
Oyè chief man kọ́ lọ fún.
Nígbà táwọn kan pariwo pé torí YouTube, torí owó YouTube ni mo torí ṣe program lójoojúmọ́ kí n lè mú àmì ìdánilójú ẹ̀ wá. YouTube mẹ́rin ni mò ń tàn lójoojúmọ́. Mo fi gbárùn mọ́lẹ̀ búra sí, kò sílẹ̀ tí mo monetize mọ́. Gbogbo ẹ̀ ni mo yọ monetization rú ẹ̀, mo yọ láti last year, mo ti yọ, mo dẹ̀ ṣì ń ṣe lọ dọ́là dọ́là, mo ṣì ń ṣe lọ. Ọjọ́ wo ni mi ò ṣe program? Mo proof ẹ̀ fún ọ̀rọ̀ gini. Àwọn ẹni tó bá lè dánrú ẹ̀ wò nù wọn kàn ṣe ẹ mọ̀ pé kì í ṣe torí owó mo torí ṣe. Mi ì dẹ̀ ṣe torí viewers. Àìmọye viewers tí mo lose, mi ò kí ẹ̀. Àìmọye viewers tí mo lose lórí Facebook, mi ò kí ẹ̀. Mo dúró síbi tí mo dúró sán, ibi tí mo dúró sí ibẹ̀ lẹ́yìn tí mo mọ̀ pé ẹni yìí olódodo ni, òdodo ló dúró fún. Kì í ṣe nítorí owó, kì í ṣe nítorí post. Mi ì dẹ̀ kì í ṣe fọlọfọlọ, mi ì ṣe fọlọfọlọ, mi ò ń dojú.
Ẹ jẹ́ kó
Kò sí nígbà tí mi ò ní nọ́mbà yìí lọ́wọ́, mi ò ń dojú, mi ò dẹ̀ ṣe fọlọfọlọ. Mo dúró tán ni.
Bó ṣe jẹ́ fún
Fún ìrànlọ́ mo dúró tán ni mo sọ. Bí Ọ̀nìrìṣà bá pè mí pé Queen, wọ́n fẹ́ fún ẹ ní cup yìí nítorí iṣẹ́ takuntakun tó ń ṣe, wàláì mo fi gbẹrú mọ́lẹ̀ búra sí mi nígbà lọ́wọ́ wọn.
Big respect.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ fún ẹlòmíì ní mi ìfẹ́, mi ìfẹ́ ni mo sọ. Yorùbá nation mo dúró fún, ìran mi mo dúró fún, that's it.
Ẹ jẹ́ àkọ́kọ́ clarify kankan.
Ẹni tó bá ti ń jàjàgbara, tó bá ti ń wá recognition, tó ń wọ́wọ́, tó ń wá post, ó máa ṣubú ni, kò sí bó ṣe ní ṣubú.
Ọ̀nà méjì lágbára ń ṣiṣẹ́ fún.
Ṣẹ́rí, ẹ jẹ́ ká kọ́kọ́ clarify kankan.
Ẹ jẹ́ kí èmi sáré
Ẹni sọ̀rọ̀ sọ̀rọ̀, mo ì tí sọ̀rọ̀.
Ẹ jẹ́ sáré contribute.
Olówó
Ẹ jẹ́ kí olówó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí
Mi ò tí ì contribute kankan látẹ̀kàn.
Ẹni sùúrù kí mo ì tí sọ̀rọ̀ rárá náà.
Ẹ jẹ́ ń gbẹ́nu sí mic.
Ẹni sùúrù.
Ẹ jẹ́ kí DJ conclude nǹkan tó ń sọ náà.
Ẹni sùúrù, ẹ jẹ́ conclude ọ̀rọ̀. Ṣẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ẹ jẹ́ clarify. Bàbá yẹn wọ́ fi joyè chief, oyè chief man kọ́ ló fi jẹ nínú fídíò yìí o, torí mo mọ ibi tí mo ti lọ crop ẹ̀. Oyè darapọ̀ mọ́ Arẹwà ló fi jẹ, oyè darapọ̀ mọ́ Arẹwà, build the nation, build the youth. Ẹ ṣàgbọ́, oyè chief man kọ́ ló fi jẹ Ìlọrin kọ́ ló fi jẹ. Wọ́n kàn sọ pé this award is presented Chief Imam of Ìlọrin Yorùbá And Arẹwà kíní kan àbíkọ́ tún fídíò yẹn play.
Yorùbá.
Mo lè lọ crop information yẹn. Bí Queen ṣe sọ, number one, ṣe rí téèyàn bá fẹ́ ja ìjàgbara, tó bá ti ń lé position, tó bá ti ń lé ẹni wọ́n máa tún play.
Ẹ jẹ́ kí Queen, ẹ jẹ́ ká tún kíní ẹ̀ play fún wa. Queen, ẹ̀ tún play fún wa.
Nígbà tí bàbá David sọ pé ó dà pé máa yẹn ti dánmọ Fúlàní, mo ní kò ṣe Fúlàní.
Ẹni sùúrù, mo gbogbo orí YouTube, mo fẹ́ káwọn tó wà lórí YouTube àti Facebook kan rí live. Gbogbo orí YouTube kan máa wò bẹ́ẹ̀.
Mo sọ pé kò ṣe, mo ní kò ṣe ọmọ Fúlàní, mo ní kò ṣe ọmọ Fúlàní, mo ní irọ́. But bàbá yẹn kọ́kọ́ ṣe
DJ, èwo ló kọ́kọ́ ṣe nínú eléyà àti oní ti ọlọ́dẹ yẹn, èwo ló kọ́kọ́ ṣe?
Àló ṣẹ̀ṣẹ̀ lé ní ni ó ṣẹ̀ṣẹ̀ lé ní ètò ọlọ́dẹ ti pẹ́ náà, ó ṣẹ̀ṣẹ̀ lé ní náà, new video lélẹ́yìí náà, bí àná àbí ní ló ṣe, ó ṣẹ̀ṣẹ̀ ní náà, ó ṣẹ̀ jáde ní náà. And àwọn ibi jáde tí but nǹkan tí máa kàn fi conclude náà ni pé, ṣe rí nǹkan tá a kàn lè ṣe fún máyì náà ni pé níbi tó àwọn náà bá get wrong, ẹ jẹ́ kí a má bo anything mọ́lẹ̀ no, a lè tún ṣe mistake mi mọ́. A máa pè wọ́n, bàbá, ibi tẹ́ ẹ ti fọ́ mi, ṣé wọ́n fẹ́ gbé picture Madam Fodio sílé ni? Ẹ mọ agenda Madam Fodio regarding pé ó jẹ́ mùsùlùmí, kò jẹ́ mùsùlùmí. Tẹ́ bá rí picture ẹ̀ gangan, Madam Fodio lọ́jọ́ gbàgbàrà síwájú bẹ̀. A dẹ̀ mọ èèyàn tí Madam Fodio jẹ́. Ó ní àwọn baba ńlá òun ti sọ pé ilẹ̀ gbogbo Nàìjíríà, ilẹ̀ tàwọn ni, àwọn dẹ̀ máa ṣe ọba lórí gbogbo wa ni. Wọ́n wá fún ẹ ní picture Madam Fodio, báwo ló ṣe máa gbà inú ìwà dẹ̀dẹ̀ rẹ̀ ni? No, ó wrong ní ọ̀rọ̀ títẹ̀mí nìyẹn.
Àbí kí làwọn Fúlàní sọ̀rọ̀ lé lórí?
Ok, ṣe rí Nǹkan tèmi rí nínú ọ̀rọ̀ yìí ni pé àní à ń jàjàgbara, a fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn ajogun.
Iṣẹ́ tó ṣe kù làwọn fẹ́ parí náà ń sọ̀rọ̀.
Ìwọ ta tún ń fi ẹ́ ṣe olórí níbì kan, ìwọ ta tún ń wò ó, tún lọ gba award kan, award àwọn tí ó ń bá wa fà yìí náà ló tún gbà dání. Wọ́n tún gbórí Usman Dan Fodio, wọ́n gbórí ẹ̀ lé ẹ lọ́wọ́. Ibo ló fẹ́ gbórí ẹ̀ sí? Tí ó fẹ́ lọ fi kọ́ àti fẹ́ lọ gbé sátìtàn ni, àbó fẹ́ lọ rí bọ́nú ilẹ̀ ni? Ṣebí inú ilé ẹ̀ náà ló máa gbé sí.
Ah, ilé wọn lọ́ fẹ́ gbé lọ.
Àbó fẹ́ gbé kọ́lé.
Ilé wọn lọ́ máa gbé fún àlọ́.
Ṣebí inú ilé ẹ̀ náà ló máa gbé kọ́ àwọn.
Kẹ yọ kúrò, yọ dànù, yọ dànù níbi ní Yorùbá nation, ẹ yọ dànù. Ah, kò sẹ́nìkan tó dàgbà tó tóbi sọ̀rọ̀ tí wọ́n dálẹ̀ níbi ẹ yọ dànù.
Bá mi wọ́n
Báwo la ṣe fẹ́ mọ̀, báwo la ṣe fẹ́ mọ̀ side ibi tó wà?
Ẹ ká béèrè question lọ́wọ́ bàbá.
Báwo la ṣe fẹ́ mọ̀ side ibi tó wà?
Kò sí vandal níbi ẹ.
Ṣó wà pẹ̀lú Yorùbá nation ni àbí wà pẹ̀lú Usman Dan
Ẹ yọ dànù.
Ká Yorùbá lọ́wọ́ bàbá.
Fodio ló wà pẹ̀lú?
Ah.
Àwọn Usman Dan Fodio yìí náà lọ ń ṣe kí ni lọ́n, àwọn Usman Dan Fodio náà lọ ń ṣe kí ni náà lọ ń jà wá lógun nílùú wa.
Tó bá rí bẹ́ẹ̀, Ẹ yọ dànù.
Àwọn ọmọ Usman Dan, Àwọn ọmọ àlè Usman Dan Fodio náà ló ń jà wá lólè, ló ń jà wá lógun nílùú wa.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ìwọ náà tó ta sọ pé ó wà ló wà pẹ̀lú wa, ó tún wà lọ gbórí bàbá wọn, ó wà lọ gbórí bàbá wọn, ó gbà sọ́wọ́.
Tó o bá ti fẹ́ gba nǹkan gidi lọ́wọ́ ọmọ Yorùbá, ìwọ fi wọ́n joyè, gbogbo góòdì yìí náà máa kó lẹ̀.
Ní báyìí sí, wọ́n ti mọ̀ pé wọ́n ti mọ̀ pé aláìkí, wọ́n ti mọ̀ pé Yorùbá láìkí oyè, kọ́ máa joyè, kọ́ fi máa gara níbi tó wá wà ní báyìí sìn.
Tó fi mú Yorùbá nìyẹn.
Wọ́n ti wá gbé oyè kan sìn, wọ́n ti wá gbélé ẹ lọ́wọ́ báyìí sìn. Àwọn ọ̀dẹ̀ lọ gbé kíni lọ́wọ́. So kí ni possibility pé ọ̀ ní máa control ẹ, ọ̀ ní máa gba information lọ́wọ́ ẹ?
Gbogbo information tó ti ní lọ́wọ́ tó jẹ́ ti Yorùbá.
Gbogbo information tó dẹ̀ ti ní lọ́wọ́ ń sìn, gbogbo ẹ̀ ló máa kólé wọn lọ́wọ́. O tó bẹ́ẹ̀ kó máa kólé wọn lọ́wọ́, because wọ́n ti gbórí bàbá wọn, wọ́n ti gbórí bàbá wọn lé ẹ lọ́wọ́. So báyìí sìn yìí, à ń sọ pé a fẹ́ yọ èpo kúrò lára àlìkámà bọ̀. Báwo la yìí fẹ́ yọ? Àwọn tí à ń wò pé kinní náà, àwọn still náà wọ́n sì ń ṣe pẹ̀lú àwọn people yìí. So ẹ sọ fún mi pé báwo ni secret Yorùbá nation kò ní máa leak sí ọwọ́ Usman Dan Fodio lọ́wọ́? Ok, orí Usman Dan Fodio tó gbé wọlé ń sìn yìí, àmọ́ bí inú orí ẹ̀ ń sìn, inú orí ẹ̀ bó ṣe wà yẹn sìn, wọ́n lè fi microphone sí, wọ́n lè fi microphone sí kó má mọ̀, wọ́n lè fi kámẹ́rà sí kó má mọ̀, kó máa get information, kó máa gbọ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo meeting, bó ṣe make up ẹ̀, ibi ìlà máa gbà ó, ibi ìlà máa wọlé sí o, ibi ìlà nǹkan tó máa ṣe lélẹ̀. Ó lè mic lè wà lára ẹ̀ kó má mọ̀. À ń sọ pé a fẹ́ lé àwọn èèyàn lọ kúrò pátápátá, kó fi wálẹ̀ pẹ̀lú ẹbọ wa. Ìwọ tún gbé orí bàbá wọn, ò gbé dání, ò gbé wá tó Ṣé ó jẹ́ kó kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ pé tó bá jẹ́ pé ọmọ kan Yorùbá ni ẹ́, kí ló ń fi award ṣe?
Ó tún wà lọ gbé lọ́wọ́ wọn.
Ó jẹ́ kó kọ́ nìyẹn.
Ó jẹ́ kó kọ́ ni. Kí ló ń fi award ṣe? That means pé ó wà pẹ̀lú wọn nìyẹn náà.
Ìyá wà lójú ogun, wọ́n gbà award yẹn lọ́wọ́, award wo nìyẹn?
Mo tẹ
A wà lójú iná lọ́wọ́, òun gbà award.
Mo wà lójú Mo wà lójú ogun.
A wà lójú wọ̀ lọ́wọ́, òun gbà award.
Owó àti tí wọ́n tẹ̀ máa pẹ́ à àwa jagun lájàyà wà nínú Yorùbá nation.
Ó wà lójú ogun, òun gbà award.
Tẹ́ bá lọ wo kíní ẹ wò ẹ wo
Award èèyàn á tẹ̀sí máa wò pé jagun torí award, jagun torí
Àwọn tó dẹ̀ fún ẹ ní kíní yìí náà, ọmọ nǹkan tó ń ṣe, àwọn tó gbé award ilé
Mi ìtúgbà award tó wájà award Fúlàní olórí orí bàbá wọn.
Nínú péjì Koiki.
Ẹ Àwọn tó ń bẹ ẹjà, àwọn tó ń bájà gangan, àwọn tó ń bájà gangan, àwọn tó ń bájà gangan, àwọn ló tún gbé award ilé ẹ lọ́wọ́.
Alẹ́ máa gbọ́. Alẹ́ máa gbọ́.
Inú kíní wọ́n wá yà fọ́tò, wọ́n ya fọ́tò tiẹ̀ gan
Nínú péjì Koiki. Àníkẹ́
Ok, Ọ̀n tẹ̀ wọ́n ya fọ́tò ti tiẹ̀, ọ̀n ya fọ́tò ti tiẹ̀.
sínú kíní. Wọ́n ya fọ́tò tiẹ̀ sínú fọ́tò bàbá àwọn Haúsá.
ọ̀n ya fọ́tò Ọ̀n ya fọ́tò
Ẹni tó kó wa lẹ́rú gangan gan ló wá yà sínú
ọ̀n lọ́tún wá yà síbẹ̀, wọ́n á gbélé ẹ lọ́wọ́. As in, this is madness.
Kó lọ fi kọ́lé.
Seriously, kò sí ọmọdé tó bá sọ fún ọmọdé gan sef, ọmọdé gan gbé síta káyà ayé
Kí ni mo fẹ́ fi ṣe?
Ẹjọ́ ẹ ní sùúrù.
Àwọn tí mò ń bá jà, ẹ̀tọ́ gbórí bàbá wọn, ẹgbẹ́ orí bàbá wọn, ẹgbẹ́ lé mi lọ́wọ́.
Bàbá Bàbá, hello.
Olówó, ẹ ní sùúrù.
Hello, Portable, àwọn àfà wọ́n ya fọ́tò Portable sínú Kòránì tí gbogbo èèyàn mọ̀, tó máa ń pè ní tí kò tí kíkiri gangan fúnra rẹ̀ gan mọ̀ pé Kòránì o, tó máa ń pè ní ìwé mímọ́ ní ọ̀dọ̀ tàwọn mùsùlùmí. Wọ́n ya fọ́tò mi. Ẹni tó bá wo fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ, mo wò ó. Wọ́n ya fọ́tò Portable báyìí sínú Kòránì, àtiwájú àtẹ̀yìn. Wọ́n gbé fún Portable. Portable ní wọ́n ní má gbà anything frame, anything àwòrán, wọ́n ní má gbà nínú tó tún jẹ́ Kòránì náà tún ṣe sí nínú àwọn ń bèlè tàṣé ẹ̀ frame tán wá ya fọ́tò Madam Fodio sí fọ́ frame. Kì í ṣe fọ́tò títì yẹ, kì í ṣàwòrán títì yẹ. Wọ́n wá gbélé ẹ lọ́wọ́ pé kò gbà, inú ẹ̀ dẹ̀ dúró dẹ̀ gbà. Nǹkan kẹsẹ̀ rà.
Àní tẹ́ bá rí Facebook, ẹ wo comment lórí kíní Koiki àti Koiki náà ti upload ẹ̀.
Nǹkan tá à ń sọ nìyẹn wípé sin Ọlọ́run kankan, èèyàn
Nǹkan kẹsẹ̀ rà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
ló ń sìn. Wọn sin Ọlọ́run.
Alẹ́ máa gbọ́ sẹ̀. Koiki ní Fulani people gave award to Chief Imam, this is unbelievable. Mo mọ̀ pé Koiki yẹn báyìí, àwọn èèyàn gbọ́ àwọn comment àwọn èèyàn sọ, "This imam is captured, enemy of Yorùbá, you are one of them as from beginning from now." Tẹ́ bá gbọ́, so picture Madam Fodio ẹ̀ gangan ni ó bí èmi nú. Kò sí tó wá pé picture Madam Fodio sí mẹ́rin sí mo lè ní.
Àná tó bá tẹ̀ jẹ́ pé ti tiẹ̀ gangan, bàbá mi, ìwọ kó jẹ́ pé àwòrán ìmáàmì gangan ni wọ́n yà sí. Number one, ìwọ náà fẹ́ fún ní nǹkan, náà fẹ́ fún l'award, àwòrán ta ló yẹ kán yà sí tí kì bá jẹ́ pé ó ní ọwọ́ kan ìkà nínú? Ìwọ náà fẹ́ fún l'award, kí ló tàn ya fọ́tò tiẹ̀ sínú award, sínú frame?
Ẹ wọ́n wá gbé.
Ó ní ọwọ́ kan ìkànnù náà bẹ́ẹ̀ ṣe sọ ó
Bàbá, ẹ jẹ́ ká gbé kíní sí ọpọlọ náà ń.
Bẹ́ẹ̀ ni náà.
Mathematics tó wà lẹ́yìn, mathematics tó rọ̀
Èmi fi pé ká máa dúpẹ́ ni náà, ẹ jẹ́ ká máa dúpẹ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀
Gbàmọ̀lẹ̀ ń ṣiṣẹ́ ni náà, ọpẹ́ ká máa dá.
Ẹ padà play ẹ̀ fún wa, Queen.
Bọ́n máa fẹ́ fún yàn láwọ Portable, àní wọ́n ya fọ́tò ẹ̀ sínú Kòránì.
Ìgbárùmọ̀lẹ̀ ṣeun, ìgbárùmọ̀lẹ̀ ṣeun.
Wọ́n ya fọ́tò Portable sínú Kòránì báyìí, wọ́n scan Portable sínú Kòránì báyìí, wọ́n gbé fún àwọn àfáà, gbé fún, ó reject ẹ̀, kò gbà. Ó ní wọ́n ní kò má gba anything gift, àgàgà bí wọ́n bá tẹ̀ ti yàwòrán sí, ó dá padà fún wọn ni. Kòránì ní tó ẹlòmíì, mo sọ lọ́jọ́ yìí, mo fi program, mo tó bá pẹ́ ẹlòmíì ni wàá tijú. Ohun táwọn àfáà yẹn fẹ́ ṣe ni pé Á tijú. Wọ́n ti rò pé tó ń bá lọ ya fọ́tò ẹ̀ sínú frame, kò ní gbà á. Á wọ́n rò pé ó máa tijú Kùránì, ó máa ó máa gbà á.
Ó wà Ó ti di àfáà méjì báyọ̀, àfáà Kim pẹ̀lú chief imam, ó ga o.
No, eléyìí tẹ ìwà important ju àfa Akim, àfa Akim kékeré.
Bàbá mi, ẹ máa gbọ́ tí mo sọ. Mo dẹ̀ fi kíní ṣe program o. Mo bèrè ọ̀rọ̀ yìí o, mo tó bá yẹ pé
Wọ́n lọ ìwà important ṣọ́jú oyè ń bẹ̀ ni.
Bàbá, mo ní tó bá yẹ pé ẹ̀yin tẹ̀ ń wò mí yìí, ẹ ní sùúrù díje, ẹ ní sùúrù.
No, àwọn lẹ́sẹ̀ náà ju àfa Akim
Ẹlòmíì ó máa ń tètè sánrí mọ́ nǹkan. Míìkì yìí, tó bá ya fọ́tò ẹ̀ sí, èmi náà ya fọ́tò mi sí míìkì yìí, wàá gbà á wà nítorí pé ah, wọ́n ṣe míìkì lórúkọ fọ́tò mi. Ẹni tó irú àwọn èèyàn bẹ́ẹ̀ lórí wọ́n tètè máa ń gbàbọ̀dè, ìṣẹ̀dá wọn tètè máa ń gbàbọ̀dè. Àwọn tó bá jẹ́ pé nǹkan máa ń jọ wọ́n lójú, kò sí ohun tó lè fún mi, kì í ṣe tẹnu kí mi ní tálákàmánìà ní mi ní gbà á.
In terms of moral, what bàbá yẹn ṣe wrong. Yes.
Yeah, in terms of moral, nǹkan tó ṣe wrong. Ó wrong bàjẹ́.
Bó ṣe wà yẹn, Àwọn tó bá ti ń kó nǹkan, tó bá ti ń fi nǹkan yíndínyíndín wọ̀n wọ́n máa ń tètè ń wọ trap, wọ́n tètè máa ń wọṣẹ́. Ojú ogun ló wà, kò sún tó lè gbé fún ẹ.
Kò sí nǹkan tó lè gbé fún ẹ, because nǹkan tó gbé fún ẹ gan, nǹkan tó gbé fún ẹ gan, ó mọ̀ bí weapon gan
Ó mọ tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ju méje, ò mọ̀ bí nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, wọ́n lè fi blackmail ẹ̀, wọ́n lè fi blackmail
Ó lè jẹ́ weapon gan, ó lè jẹ́ weapon gan lọ gbé fún ẹ tó mọ̀ tí wàá gbélé tá bọ́ǹbù gbogbo family ẹ̀ dànù.
Inú mi dùn nǹkan tí bàbá sọ sí in terms of moral, in terms of moral, ó disappoint.
Ìjẹ́ mọ̀ bóyá wọ́n tẹ̀lé kankan sí pé kò gbúdọ̀ fẹ́ gan símú ẹ̀, wọ́n gbúdọ̀ fẹ́, kò gbúdọ̀ máa fà á símú.
Ó disappoint, yes, bàbá, ó disappoint.
Tó yẹ pé ikú díẹ̀ díẹ̀, ikú díẹ̀ díẹ̀, wọ́n rí pọ́n ṣe rally, wọ́n rí pọ́n ṣe rally kiri.
Di mẹ́wàá.
I will call that.
Tó wà nídìí ọ̀rọ̀ yìí, nǹkan kì í ẹsẹ̀ ràgó.
Ah, lẹ́tà lẹ́tà bomb kan ló pa
Wọ́n rí pé wọ́n rí pé máa ń gbẹ wájú, máa ń gbẹ̀yìn lórí Yorùbá nation.
Kò yẹ.
Wọ́n rí pé máa ń gbẹ wájú, máa ń gbẹ̀yìn lórí Yorùbá nation. Tó bá jẹ́ pé wọ́n ti fi nǹkan sí lára tó yẹ pé tó bá ń fà símú, tó gbé sínú ilé, tó ń fà símú, tó ń fà símú, tó ń kú díẹ̀ díẹ̀ nǹkan, tó ń kú díẹ̀ díẹ̀, tó ń kú díẹ̀ díẹ̀ nǹkan, tó ń kú díẹ̀ díẹ̀ nǹkan, wọ́n máa ní à ìmáàmù Yorùbá nation ti kú o, tó lè fa kíníyàn símú, tó yẹ pé tó máa pa ni wọ́n ti fi sí lára.
Ẹ jọ, betrayal ni bàbá yẹn. Ẹ jọ, betrayal ni bàbá yẹn.
Ẹ gbàgbé àdúrà tá a ṣe nígbà yìí ní gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá.
Èmi lẹ́nìkan sọ pé ẹ ti rí fans mi kankan tó ní
Betrayal ni bàbá yẹn.
Tó bá jẹ́ pọ̀tà náà ni, nǹkan tó máa pa náà ló gbé pamọ́ yẹn.
send your address to me, àwọn fẹ́ post kankan sí mi, màá nínú mi ẹ ṣe bẹ́ẹ̀. Ìyóò tí mo máa tọ́ fans mi tí bá parọ́ 7 years mo ti ṣe program ní, màá ní mi ẹ ṣe birthday, mi ẹ ṣe birthday, látàrí pé ẹ má send kan sí mi, mi ẹ ṣe birthday, ẹ má fún mi ní nǹkan, mi ẹ ṣe birthday, ibi ò pa mí, mi ò yó.
Tó bá jẹ́ pọ̀tà wa ni, nǹkan tó máa pa òun
Má yóò fi òtítọ́ ṣe Yorùbá nation.
Tí díje ṣe wà yìí, kò sí ipò tó lè fún wọn tàbí nǹkan kan tó lè fún wọn wájú ìjọba tó máa ṣe.
Ẹni tó bá ti ń tó jẹ ah kí ìyá rẹ wọ́n ṣe wọ́n ya fọ́tò mi sí nǹkan, no, wàá wọ trap, wàá wọṣẹ́, wàá wọṣẹ́.
Kò sí. Bẹ́ẹ̀ ni, ó ti jẹ́ lójú.
Ojú ogun lẹ́wà.
Ẹ jọ, ẹ ní sùúrù.
Mo mọ̀ pé àwọn oyè wọ́n máa fi gba nǹkan gidi.
Tẹ́ ẹ bá fẹ́ mú àwọn Yorùbá ẹ fún wọn lóye, wọ́n kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn kò dálẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni, ẹ fún wọn lóyè.
Òtítọ́ ṣe Yorùbá.
Wọ́n lè gbọ́mọ fún yín pé kẹ́ máa gbọ́mọ wọn lọ.
Ó yẹ kó orí wa máa pẹ́ ni, ó yẹ kó orí wa máa ṣiṣẹ́ ní bí aago.
Tó bàbá yẹn disappoint Yorùbá gan.
Fúlàní sọ fún wa pé Yorùbá gift wọ́n like ẹ̀, oyè wọ́n like ẹ̀, ibi tẹ́ ẹ bá gbà wọlé sí wọn lára nìyẹn.
Yes.
Ẹ wo, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa níbi tá a dé nísìnyí.
Yorùbá like gidi gan, like
Tá a bá ń jẹ́ fún Yorùbá nation, ẹ jẹ́ ká yọ Kwara kúrò nínú Yorùbá ní Yorùbá.
Fún ìyẹn, ẹ máa lọ sóúnjẹ mọ́ ìbẹ́lẹ́bẹ́ lọ sóúnjẹ ni.
Mo fẹ́ lọ dáná ni.
Ah, ẹ máa lọ dáná látẹ̀kọ́ mọ́, ẹ máa tún lo 2 hours.
Ẹni sùúrù, máa yóò fi Yorùbá, kò fi òtítọ́ ṣe Yorùbá nation. Nígbà tí Yorùbá nation sì ń jẹ́ Yorùbá nation, ó ń gba wájú, ó ń gbẹ̀yìn, ó ń gba wájú, ó ń gbẹ̀yìn. Àwọn àkànfẹ́ sọ̀rọ̀ láyé ìgbà yẹn ni akọ̀dákẹ́ à ń wò ni. Òun ló mọ inú ilé, òun ló mọ ilé.
Mọ́mi ayé àìtí sùn.
Ní bẹ̀rẹ̀ láago mélòó, láago mélòó lọ́sàn-án gan ni kí n sùn?
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ wọn, ẹ kọ́ tí mo darí mọ́mí há.
Amẹ́ríkà ni mọ̀mí ayé wà.
Àwa ti mọ̀ ẹ wo àjẹ́ fún Yorùbá nation.
Amẹ́ríkà ni wọ́n wà.
Ẹ má jẹ́
Ẹ bá ti sọ bàbá yẹn dànù pé pẹ́kọ́ tó tó táìmù yìí, ìbàdàn ní ẹ̀ ẹ bá ti lé dànù.
Yorùbá nation, a ti gbàbọ̀dé, a ti gbàbọ̀dé. I'm telling you, torí máa yìí kò ṣe òtítọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò ṣe òtítọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀lú Yorùbá nation. Ṣèbí òun náà ló bọ́ sígbà láyé ìgbà yẹn pé ẹ ń pariwo Yorùbá nation, ẹ̀ka Ìlọrin mọ́. Ṣèbí Ìlọrin wà pẹ̀lú Yorùbá ní pẹ̀lú Yorùbá náà ní Ìlọrin. Ṣé àwọn ọmọ àlè Yorùbá kọ́ lè léyìn nísìn? Ṣé àwọn ilé ìkọ́ ló máa dá wàhálà fún wọn, ló máa dá wàhálà alẹ́ lọ́jọ́ ọ̀la?
Ìlọrin fúnra náà, Ìlọrin fúnra lọ́yọ̀ra wọn kò ní Yorùbá.
Ẹ́, ṣé àwọn ilé ìkọ́ ló máa dá wàhálà alẹ́ lọ́jọ́ ọ̀la nílẹ̀ Yorùbá? Ṣé àwọn ilé ìkọ́ ló máa fẹ́ gbé òfin Fúlàní wọnú ilẹ̀ Yorùbá?
Àgbàlagbà láì ṣe
Ẹ wọ, ẹ má jẹ́ tọ́ra wa jẹ, ẹ jẹ́ sòtọ́rọ̀ fúnra wa. Tá a bá ń pariwo Yorùbá nation, ẹ má jẹ́ ká ka Ìlọrin mọ́ Yorùbá nation báyìí, nítorí pé Elédùmarè àwọn alálẹ̀ ti fi ọmọ àlè kan hàn wá báyìí o. I'm telling you the truth. Ó ti fi ṣekúṣẹyẹ kan hàn wá, ó ti fọ onírọ́ kan hàn wá. Ó ti ń ṣe tipẹ́tipẹ́, kò ṣòtítọ́ pẹ̀lú Yorùbá nation.
Gbà tẹ́ mọ̀ pé ó ti ṣe tipẹ́, ẹ bá ti lé síta bí ọjọ́ 8 náà. Ẹ bá jẹ́ káwọn èèyàn tètè mọ̀ pé ó ti ṣe tipẹ́, ẹ lè máa lé dànù. Báwo ló ń ṣe jẹ́?
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ bá ti fẹ́ ba tiwa jẹ́, ọdún bá ti fẹ́ ba àwọn kọ́tà kójọ jẹ́, ẹ lé dànù.
Ṣé tipẹ́ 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 tipẹ́.
Kò yẹ kẹ́ máa bẹ̀rù anybody.
Ṣé bóun ló pẹ́, ṣé bí ìmọ̀ọ́mù, ṣé bó pẹ́lẹ̀ ní ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá nígbà yẹn?
Ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé bóun ló pẹ́lẹ̀ ní ilẹ̀ ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá nígbà yẹn? Owó làwọn tó tún wá ń fún ní ìsìn. Ṣé bí ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá ló pẹ́lẹ̀ nígbà nínú Yorùbá nation? Ṣé bí ìmọ̀ọ́mù ilẹ̀ Yorùbá ló pẹ́lẹ̀? Èwo ni another award tó tún wá fún? Ṣé bí ìmọ̀ọ́mù ló
Àwọn àgbà òfò àgbàlagbà àdá tákà àwọn òkò lé. Àwọn ọmọ kéèké ṣe nǹkan, wọ́n ṣe wàhálà, ṣe pé everybody jásò fún wọn, jásò tẹ̀lé ń gboyè orí burúkú. Ẹ ti ya wèrè ni.
Àti bẹ̀rẹ̀ pẹpẹ, ṣe bí ìmáàmù ló pe rẹ̀, ìmáàmù ilẹ̀ Yorùbá, ṣe bí ìmáàmù ilẹ̀ Yorùbá ló pe rẹ̀.
Jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ pé irú àánú mo rí báyìí tàbí bàbá wa ìjáyà yìí tàbí èmi kankan àjọ ìkájà wọn lóhùn. Kò possible now, bàtà ń sọ máa lè.
Nǹkan tá
Èló ló fẹ́ fún wa? Oyè dáadáa ló fẹ́ gbé fún wa. Oyè tó ti bàlúwájẹ́ sẹ́yìn. Nǹkan tó bá ìlú wájẹ́ kankan lélẹ́yìn, oyè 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 post.
Ayọ̀
Òkú yìí máa bàjẹ́ dànù. Abẹ́rẹ́ báwo 1913.
Ìlọrin ló máa fẹ́ fọwọ́ Yorùbá. Ó ẹ mọ̀ pé Ìlọrin àwọn ni àwọn ló súnmọ́ àlùjọ náà. Àwọn ní iṣẹ́ ọwọ́ wọn mọ́. Ẹ má jẹ́ ká ka Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá báyìí. Torí ara wọn la ṣe rí nísìn. Àwọn tó máa domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú lọ́jọ́ ọ̀la ni. Ẹ má tá bá fẹ́ ká gbádùn ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká ka Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá. Táwọn Ìlọrin bá fẹ́ kara wọn mọ́ ilẹ̀ Yorùbá, àwọn ló máa rọra wọn lọ́wọ́.
Àwọn àgbàlagbà rádaràda.
Àwọn ló máa yọ, àwọn ló máa yọ, àwọn ló máa yọ òkúta
Wọ́n gbé gbà tí àgbàlagbà mi bá parí rẹ̀ níbẹ̀, wọ́n á ná ẹ bá jẹ. Ẹ lọ ní lákàrí wèrè kan lọ́wọ́. Ẹ máa tọra yín. Wọ́n á ná yín títí yẹn bàjẹ́ dànù. Bàjẹ́ 90 years old. Tábà tí kò ń balẹ̀ wa jẹ́, tàbí òun pìtìrì wa, tábà parí ẹ anywhere in the world. A máa bú ẹ jẹ, máa bóyá ẹ.
Kò fi òtítọ́ ṣe yìí, kò fi òtítọ́ jà fún Yorùbá, kò fi òtítọ́ jà fún
Àwọn ọmọ kéèké ẹgbẹ́ ọmọ ẹ, wọ́n gbà kí látọdún yìí, ìwọ wá ló ń gboyè. Olóńgboyè àwọn ọmọ yẹn gbà. Àwọn ẹgbẹ́ yín tó kù tó tẹ̀lé ilé ìwọ̀n òun ẹgbẹ́ wọ́n tún respect yín. Mi ò mọ̀ yín tẹ́lẹ̀ bó mo ṣe gbọ́rọ̀ yẹn. Ó betray àwọn Yorùbá nation ni. Bàbá tó ń sọ̀rọ̀ yẹn. Ó dà ká discipline ẹ̀. Ẹ record ẹ send ẹ sí. Ayé àtijọ́ alágbára wà bí kan o. Alágbára ò sí mọ́ sísì àwọn táwọn wà bíbí àgbàlagbà. Ẹ tó bá dẹ̀ bẹ́, ó máa bẹ́ tán ni. Ẹ olórí burúkú yìí.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Yàn wá jẹ, yàn wá jẹ, yàn wá jẹ, yàn wá jẹ, wọ́n máa gbóyè orí burúkú.
Àwọn
Àwọn òyìnbó náà sọ, wọ́n ní tó bá ti fẹ́ gbàgbọ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà, ẹ ṣáà fún wọn lóyè. Ó máa rí kíní yẹn gbà. Ìwọ fún wọn lóyè. Tó o bá fẹ́ ọmọ wọn, tó o bá fẹ́ nǹkan anything, wọ́n máa gbé fún ẹ tó bá ti fún wọn lóyè. For what? Orí àwọn àgbàlagbà wa ò pé.
Ṣe rí àwọn onílẹ̀ Ọ̀ṣun, àwọn tó bá máa ba ilẹ̀ Yorùbá jẹ́ fún ọjọ́ iwájú, àwọn Ọ̀yọ́mèsì, àṣírí wọn náà tú náà ni. Gbogbo wọn tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ bí àṣírí wọn, àfa Akeem náà, ìyẹn náà àṣírí àkọ́kọ́ tú ọdún yìí, ọdún pé ọdún yìí àṣírí gbogbo wọn máa gbogbo àwọn ọ̀tá.
A máa dúró tí wọn lọ́rùn. Connection wètò ní ẹ̀ local connection gbogbo wọn ní. Wọn ò bí ìyá wọn dá tábà jáde tán. Elédùmarè gbọ́, ifá gbọ́, gbọ́, àgẹ́rẹ́ ń gbọ́.
Babalọlá, Nǹkan nǹkan tí tó ń pè ní
Àwọn inú mọ̀lẹ́ ayé ń gbọ́. Gbogbo ẹ bá jáde tán, wọn ò bí ìyá ẹni kọ̀ọ̀kan dá Nàìjíríà yẹn. Wọ́n làwọn ní connection, àwọn ní kíníkà, àwọn lówó, wọ́n sáré.
Babalọlá, ìgbàgbé àwọn connection ṣẹ́rí nǹkan tí wọ́n pè ní Conflict of interest lè ó ti di on a normal day, tó bá ṣiṣẹ́ fún àwọn èèyàn kan, wọ́n máa sáà kẹ́bi iṣẹ́ ó lọ gbàbọ̀dé pẹ̀lú àwọn position ẹ̀.
Connection dáadáa wọn náà ní.
Kí ni ajá wá pẹ̀lú kíní ẹ pẹ̀lú àwọn people yìí? Kí ni wọ́n wá pẹ̀lú wọn in the first place? Because àwọn people yìí kan, wọ́n lè rojọ́ sí wọn lẹ́sẹ̀ bó ṣe wà yẹ. Tọ́wọ́já ok, wọ́n jáwé bí kò tẹ̀ jáde lọ́la tó fọ̀ tẹ́ bá ṣe Yorùbá yẹn kọ́ náà. Ok, bóyá wọ́n fún ọ lówó, wọ́n fún ọ lówó, èmi ò tẹ̀fẹ́ mọ̀ tọ́níà eléyìí táwọn ti fún ní kíní kan kọ́ blackmail ẹ̀. Báwo ló ṣe fẹ́ yọ rẹ̀ kúrò bẹ́ẹ̀? Báwo ni ó ṣe fẹ́ wọ kọ̀ọ̀kan tó ti ara ẹ̀ fẹ́ mọ́ ní pé, ah, irọ́, ẹ má bìrì, because the way bẹ̀tẹ̀ ṣe present picture yìí kan, inú yìí dùn sí náà, ẹ rẹ́rìn-ín, ẹ tí ẹ ṣe bí pé èèyàn tójú yín kọ́rẹ́ bí pé káyọ̀ tẹ̀ máa ń pẹ́ bí wọ́n fọ́ sí ni àbí wọ́n gbé nǹkan sí lórí ni tẹ́fi sọ bẹ́ẹ̀ ni àbí kiri bọ́ inú yín dùn, ẹ rẹ́rìn sí ẹ, inú yín dùn.
Ojú kòkòrò ni,
Ó wrong now, conflict of interest now. Ẹlẹ́gbẹ́ ìkọ̀kọ̀ dání orí ilẹ̀ Yorùbá, àwọn ẹ̀dẹ̀mọ̀ àwọn people ìtẹ́gbẹ́ kínní ẹ̀mọ̀ intention wọn, regardless pé wọ́n fún wọn jẹ chief imam Ìlọrin ní Ìlọrin kọ́ máa lè fa Yorùbá, ó máa help Yorùbá, kò lè help Yorùbá kankan láyéláyé. Àwọn tó mùsùlùmí ò lè help wa lórí ìjà yìí à ń sọ, kìrìsìtẹ́nì ò lè help wa, àwọn tó ní ilẹ̀ Yorùbá ló máa help wa. Àwọn náà lè lọ tí fún gbogbo àwọn àṣírí yìí. Àwa yìí náà la máa help ra wa. Kò ń ṣe torí pé tẹ bá rí máa yìí, most of the time máa yìí máa ń sọ̀nà, mo ti bá wọn ágìrì náà.
Ṣe ẹ̀tọ́ ni ẹ à ilẹ̀ Yorùbá kò sí nǹkan tá a máa ṣe sí Mùsùlùmí àti Christian, àjọ máa gbé papọ̀ náà ni. So irú máa yìí, irú àwọn ilé àgbàbọ̀dé, ó tẹ̀ ti gbàbọ̀dé náà, kò jẹ́ pé irú àwọn máa yìí máa gbàbọ̀dé náà. Ẹ nonsense gbogbo kìíní náà. So èmi kọ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá, until we try to do the ó dá láti ẹsẹ̀kẹsẹ̀ gbogbo nǹkan báyìí, ká bá wọn wí straight ni, káwọn náà dẹ̀ máa gbọ́ wa lẹ́nu gbogbo nǹkan tá à ń sọ yìí. Ó wrong nǹkan tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó, honestly. Èmi ò tẹ́ fọ́ ṣẹ́rí anybody tó bá tẹ̀ tí lóun ṣe Yorùbá nation, tó bá ti ní Mùsùlùmí paraku lòun, Kìrìsìtẹ́nì ẹ̀ èmi ò ń fi tọkàntọkàn bá wọn lọ, torí ẹ̀ gbogbo ìgbà tí Dúpẹ́ jáde náà gbà yẹn tó ń sọ pé ẹ tó máa sọ̀rọ̀ Jésù, tó máa sọ̀rọ̀ Báìbù ní Nebukadnezar, àwọn sọ pé irọ́ gbogbo nǹkan báyìí ó lè ló fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, tó o bá ti pa àwọn tó nílẹ̀ Yorùbá àti Olódùmarè.
You are a fake.
Ó ní irọ́ ni ó lè gbà fake yẹn.
You are a fake.
Jésù ò lè láyé.
Ó sọ pé ó ṣe mẹ́ta lọ́kan, méjì lọ́kan, you are a fake.
Ó dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá. Ẹ, báwo ló ṣe fẹ́, báwo ló ṣe possible? Chief imam ó dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá. Báwo ni chief imam ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá? Chief imam, báwo ló ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá? Wọ́n ẹ jẹ́ ká jára wa jọ gbogbo eléyìí, àwọn máa nǹkan àwọn eléyìí kan tán wa ni. Babangida náà ti sọ, àwọn Haúsá náà ti sọ, wọ́n ní Yorùbá àmọ́jú kínní lọ bọ́sẹ̀ lọ, owó everybody lọ́kọ́ máa lọ ń gbà bọ́sẹ̀ wà ìwọ ọmọdé òye lọ. Yorùbá nìyẹn, ẹ dẹ̀ fẹ́ sọ Yorùbá lórúkọ, ẹ fẹ́ sọ wá lẹ́nu.
Àwọn Ọlọ́rin yẹn oṣùmọ̀ wọ́n ṣe fún Yorùbá alábọ̀dé náà ni wọ́n gbogbo alábọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣòwò yẹ kó jọ wá lójú.
Wọ́n gbọ́n bí, wọ́n gbọ́n bí.
Ẹ̀mí mi ò mọ̀ bóyá bàbá ilé ìjọba Ọlọ́rin, èmi ò, but mi ò tẹ̀ mọ̀.
Nǹkan tó yẹ kọ́ ọmọ kékeré ṣe kọ́.
Picture ẹ̀ tẹ̀ ló bí èmi mo yé ti picture ẹ̀ bàjẹ́, picture rádaràda, picture tó jẹ́ kẹ́ wú, picture rádaràda. Ṣé picture ẹ̀ ó ń signal ni pé ẹrú ni yín ni àbí bí ti báwo?
Ní picture yẹn signal sí náà ni, signal sí náà ni.
Èrú ló ń signal náà, ṣé wò rí ni?
Ẹrú ni.
The action of the picture.
Ẹ̀ náà.
Exactly.
Ní pé ó gba onípọ̀ ọ̀gá wa nìyẹn o, àbí bí ti báwo?
Ọ̀ràn létí wọ́n jẹ́ kó mọ̀ pé ẹni tó wá kó ilé ẹrú ni, pé ẹrú ni master orí master ìdílé yìí o, orí master sínú ilé o.
Orí master rẹ̀ ó yá dé mú.
Orí
Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Wọ́n fẹ́ gbé mọ́ra ni ajá òjẹ̀ ní lòrò.
master mú.
Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ajá òní lòrò kó sójúlé méjì.
Ẹ wọ́n ti blackmail already, gbẹ̀mí ṣe wọ́n ti blackmail máa yọ already.
Wọ́n fẹ́ gbé mọ́ra ni wọ́n fẹ́ gbé mọ́ra.
Kó tó fi ìjà ẹ̀ wọ́n ti gbélé mọ́ra. Alágbọ̀nrín ẹgbọ́n sókè àbọ̀rọ̀ àbọ̀yè.
Àbọ̀ ìbọn ṣíṣe.
Orúkọ yẹn gan-an ó ga.
Alágbọ̀nrín.
Alágbọ̀nrín.
Ẹ̀nà ojoojúmọ́ ló máa ń tìjọ ó lè ti ní aláfẹ́ràn ògùn.
Alákìíní orí ẹ̀.
Aláfẹ́ràn ògùn.
Alágbà mẹ́ta. À ń kí gbogbo lẹ́yìn.
Àti
Ẹ má bínú o, kó ta tún já sílẹ̀ Yorùbá báyìí.
Ẹ bá sọ sí ẹ mọ píkṣọ bàbá wa yìí náà, ẹ bẹ́ẹ̀ mọ píkṣọ ẹ.
Ah, mo kọ nǹkan tí wọ́n kọ síbẹ̀ yẹn ni mo kàn ń wò pé politics tí àwọn Fúlàní yìí ń bá wa ta pẹ̀lú ẹ̀sìn yẹn kò yé àwọn Yorùbá Muslim, because kò sí ní ìwọ̀n àtìgbà tí ẹ bá fi lè fi ọwọ́ sí Sharia àbíkẹ́ ẹ gbé ilẹ̀ yín sí abẹ́
Ìsìlámù.
Islam, kò sí ọba náà mọ́ ní ilẹ̀ Yorùbá tó ní àṣẹ lẹ́nu. Àṣẹ máa máa wá látọ̀dọ̀ Sátánì Sokoto kékeré tó wà ní Ìlọrin tẹ́ wò yẹn, òun náà máa ṣe kí ni, á ní àṣẹ ju gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá lọ. Ó tọ́ ni mo bá yín sọ.
Fẹ́ láṣẹ ẹgbàá ẹ̀dá yẹn padà, àṣẹ wẹ̀wù. Àṣẹ ò kọjá àdúgbò ẹ̀ lọ.
Ìtorí pé ẹ̀ tí ì gba Sharia àti irú Islam tí wọ́n ń gbé
Báwo làwọn ṣe máa gba sàríà? Mo lọ́kọ́ sínú lọ.
Òun náà ni à ń sọ fáwọn Yorùbá wa, because gbogbo àfojúrọ̀ chief imam tí wọ́n ń gba kinní kan ṣéwù yìí.
Bàbá mi wọ́n ń dẹ́rù bara wọn ni.
Ẹnu lọ ní.
Ó gbà sínú díẹ̀ ni.
So gbogbo ọba aládé, yálà mùsùlùmí ni ẹ, yálà kìrìsìtẹ́nì ló ń ṣe àbí oníṣẹ̀ṣe, ẹ jókòó, ẹ dákun, ẹ̀yin bàbá wa, ẹ ronú jinlẹ̀ o.
Welcome.
Ọjọ́ tí ẹ bá fi lè sọ pé ẹ kingdom tẹ̀lé o, afaramọ́ ṣẹ̀ríà o, kò sí àṣẹ lẹ́nu yín mọ́ o. Ṣéwù lásán tó wà ní Ìlọrin yẹn, ó máa ní àṣẹ jù yín lọ nítorí ẹ̀kọ́ mọ́ Fúlàní, ẹ̀ẹ́dẹ̀ kí n ṣe mùsùlùmí gidi lójú wọn. Tó bá wá yá, wọ́n máa mú ìdílé tó ń jọba yẹn, wọ́n máa pa yín run pátá.
Kò tí ẹ possible.
Wọ́n ò ní lè jọba mọ́.
Táwọn ọba gan gbà wa ò gbà wá yìí. Ṣé ẹ̀rọ àtàwà bíbí àwa ò gbàṣẹ. Táwọn bàbá fọwọ́ sí, táwọn fọwọ́ sí, àwa ò gbà. Ẹ kò fẹ́ dáwọ́ sílẹ̀ ni. Ẹ ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́? Kò sí nǹkan tó jẹmọ́ ṣẹ̀ríà. Tọ́ba Ọọ̀ni of Ifẹ̀, ṣẹ́ ń gbọ́ mi? Bàbá kábíyèsí, bádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀lẹ̀ pẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá sọ pé faramọ́ ṣẹ̀ríà, àwa yìí ṣẹ́ ń rojú wa, ṣẹ́ ń rí kọ́dù ẹ̀.
Tó tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ bàbá àlà yẹn.
Gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ la máa fi fà á.
Ṣé o bá dáṣẹ tẹ́lẹ̀ ni? Tọ́jú fẹ́ gbàṣẹ lẹ́nu ẹ̀.
Kò sáṣẹ kankan lẹ́nu anybody. Àwa yìí la máa control everything. Nǹkan tá a fẹ́ rèé, àwọn nǹkan tó tọ́, àwọn nǹkan tí ó tọ́. A tún máa pẹ́ tí sọ ọba wa di ọba tí ò láṣẹ lẹ́nu mọ́. So we are ready to stand for all this bullshit.
Gbogbo tí ọba tó gbogbo tí àwọn ọba tó sọ̀rọ̀.
Ibi tí ó ti ń rúgbó bọ̀ náà nìyẹn.
Ẹ̀hẹ́, so ẹ má sọ pé bí ọba bá sọ pé kí ọba ló sọ pé kọ́ dá padà.
Ó ti sí náà rẹ́ di à ń jára wa gbà ni.
Ó yẹ kí Ọọ̀ni of Ifẹ̀, bàbá, ẹ má bínú pé mo kàn dárúkọ orí adé bẹ́ẹ̀ yẹn, Ọọ̀ni of Ifẹ̀ o, nítorí ẹ̀yin ni ọba aládé tó ju gbogbo ọba lọ ní ilẹ̀ West Africa.
Ọ̀rẹ́ mi, kò sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, kò ní sọ̀rọ̀.
Elédùmarè gbé West Africa lé lọ́wọ́.
Irú Sansutan ẹ̀mí àlàsán lásán kò fẹ́ sí Ọ̀ọ̀ni aládé tiwa Sansutan.
Ẹ̀yin yóò Wọn ò ní di gbogbo kí ló bá gbọ̀nà wá sí àbí à ń pààrọ̀.
Àbí à ń pàlọ̀.
Wọn ò ní di gbogbo yẹn mọ́.
Àwa lọ báwo?
Náà ní gbogbo wọn, àwa la máa kín.
Ká máa sọ pé ọba wa ti sọ pé kí ní ká máa kò rí bẹ́ẹ̀ mọ́ o. Àbí yà ń jẹ́ àwọn èèyàn, ìyà ń jẹ́ èèyàn, àwọn èèyàn sọ́fà.
Àwa bá lè sọ̀rọ̀ fúnra ara wa. Kí ló fẹ́ sọ bá lè sọ?
lẹ́kọ̀ọ́ Ìjayà.
Kí ló ń pariwo?
Ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀, a máa lọ sí court, a tún máa padà sílé. Wọn kì í pààyàn sí nǹkan tí ò yẹ èèyàn Áfíríkà nìyẹn. Wọn kì í pààyàn sí court nínú nǹkan tá à ń ṣe yìí. A máa lọ, nǹkan tá a fẹ́ rèé, nǹkan tó ṣẹlẹ̀ rèé, ok, ẹ má bínú.
Àwọn náà ló máa bá bẹ̀, so waste of time ní court.
Bàbá tó máa mú ọtí.
Kò sí Judgement, settlement ló wà ń bẹ̀ yẹn. So court kẹ̀, a máa dàrú ni, a máa dà palẹ̀ bọ́yẹ ṣe nìyẹn.
Gbogbo kí gbogbo àwọn orí adé kán dákun, kí gbogbo àwọn orí adé kí wọ́n dákun, kán ṣàánú àwọn ọmọ Yorùbá.
Gbóhùn sókè, wọ́n máa pariwo.
Ìyà ipọ̀.
Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ ní orí yín. Ìran bàbá wa kọ́kọ́ ò gbé ilẹ̀ Yorùbá sí abẹ́ Haúsá àbí Fúlàní rí. Ẹ má jẹ́ ó bẹ̀rẹ̀ láti orí yín. Níbo lẹ fẹ́ káwọn ọmọ yín lọ?
Àwa kò ní gbà.
Níbo la fẹ́ ká máa pè ní ilé? Àwọn ọmọ tó ń ṣe mùsùlùmí, wọn ò lè gbé ní Pakistan o.
Ṣáwa Àwa kò ní gbà.
Àwọn ọmọ tó ń ṣe mùsùlùmí, wọn ò lè gbé ní Syria o. Fúnra wọn bó ṣe wà yẹn láti ọdún tó ti gba ìsìláàmù, ẹ dákun, mùsùlùmí Yorùbá wo lẹ ti rí tí wọ́n fún ní ọmọ wọn kó fẹ́ rí? Wọ́n dẹ̀ sọ fẹ́ yín pé tẹ bá ti kú, ẹ máa lọ máa dóòbò wèrè kan ní àlùjọ náà.
Wọn ò ríran, wọn ò ríran, ojú ń dùn wọn.
Tó gbà fún yín kẹ́ ẹ dó ní ojú ayé yín, ọmọ wọn wọn ò fẹ́ wọn ò fún yín kẹ́ fẹ́ o. Ọwọ́ sọ fẹ́ yín pé tẹ bá ti lọ, ẹ má wọrí ní pé reward kan wà. Ẹ dákun, Ọlọ́run la fi bẹ̀ yín.
Ẹ jẹ́ ká double tap, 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 tap.
Ẹ má gbé ilẹ̀ Yorùbá lé Haúsá lọ́wọ́. Ó yẹ kí bàbá wa orí adé Ọ̀jájá kan ti sọ pé kí gbogbo bí tí ilẹ̀ àwọn dé o, kọ́ni kankan máa sọ̀rọ̀ ṣàríà lọ níbẹ̀. Ìwọ tó bá fẹ́ ṣe ṣàríà lọ, tí ṣàríà lọ bá tẹ́ ẹ lọ́rùn, lọ máa gbé pẹ̀lú wọn níbi tó ti ń ṣe.
Máa lọ Sókótó.
Máa lọ Sókótó.
Àbí Gòǹbè.
Àbí Gòǹbè.
Yes, kò sí nǹkan tó ká pẹ̀lú ṣáà lẹ́yìn Yorùbá yẹn. Ẹ fi wá sílẹ̀ pẹ̀lẹ́ bọ́ wa. Ilẹ̀ ẹlẹ́bọ nílẹ̀ Yorùbá. Tẹ́ bá wú ilẹ̀ yẹn débì kan, ẹ máa rí àwọn ìrúnmọlẹ̀ ńbẹ̀, ẹ máa rí àwọn cowries níbẹ̀, ẹ máa rí àwọn aṣọ àgbàlagbà níbẹ̀. Ẹ ti ń crazy ni. Ilẹ̀ wọn ṣe ilẹ̀ Kìrìsìtẹ́nì, kì í ṣe ilẹ̀ Muslim.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé tẹ fún mi láyè láti sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Queen wa o, kò ní bàjẹ́ fún yín o.
Kíní gan ọba ọba kan tó bá tẹ́ tó bá sọ pé ká lọ gba, kó tẹ̀ sọ́ba kan tó tẹ̀lé sọ, ọba náà máa tẹ́ ni.
Ẹ ṣé gan ni bàbá, mo dúpẹ́. Ẹ ṣé gan ni sir.
Sọ ọba tó bá fẹ́ tẹ́ náà ni kó lọ ṣe, kò sọba tó tẹ̀lé ṣe náà anyway. So àwọn náà ti mọ àwọn
Mo jẹ́rìí ajé, mo jẹ́rìí wọn.
Wọ́n ti mọ àwọn ọmọ tó wà ń ta ń sìn iná, wọ́n máa gba wòtòwòtò ní gbogbo eléyìí torí burúkú tó ń ṣe yìí, ìrà wọn máa já ni wọ́n tẹ̀lé ṣe
Àwọn náà fà náà ara ń ka àwọn èèyàn náà. Ìgbà táwọn èèyàn ló jẹjẹ, kò sí kankan, everything dàrú. Òun náà ni wọ́n tẹ yín 6,500 yẹn, ẹ̀yin 400 kí tó kúrò Nàìjíríà. 400 yẹn máa bá mi rẹ́yìn crate kan is 400, now it's 6,500.
Ibẹ̀ ni dìdìrín kan ó pèrè lágbà àgbàlagbà ọlọ́jọ́yè ọ̀ràn.
Ẹyin ₦50 nígbà tẹ́mi wà nílé, ₦50 ní crate.
What the fuck nonsense.
Èlé lèmi fílẹ̀ ní bí six bí ₦100 àbí ₦80 dẹ̀ ni.
Hello?
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
À ń gbọ́ yín.
Ẹ káàsán o.
Ẹ ká sọ̀rọ̀.
Yeah, ẹ ṣé gan, mo appreciate opportunity tẹ fún mi yìí o. Thank you so much. Ẹ jọ ṣe rí, tábà ní ká fi áńgà sọ̀rọ̀, a máa fẹ́ sọ̀rọ̀ tó máa ba nǹkan jẹ́, but inú mi dùn pé
Ó bàjẹ́ ní kò tí bàjẹ́ tẹ́lẹ̀ ní bros, kò bàjẹ́ láwa wà níbí.
Èyí lẹ rí tó dá ń bẹ̀.
Ok, ṣe rí ibi tẹ́bi jẹ, ṣe rí kọ̀kọ́ tẹ́bi jẹ kọ̀kọ́.
Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ náà, ẹ jẹ́ má kó sí wọlé, ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀, à ń gbọ́ yín sà.
Ṣe rí, ok, ṣe rí, ó ti ń di pé tábà dẹ̀ jí sìn, tábà ń wo news àbí táwọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ environment wa, ó dẹ̀ ti di pé 24 hours ṣe ni inú wa máa ń bàjẹ́. Kò dẹ̀ sí nǹkan tó ń gbẹ̀yàn ọ̀nù jẹ́ wípé ṣá máa lajúlẹ̀ báyìí kí race wa kó perish, because lójú tèmi, èmi kàn bí pé ariwo yìí ti ń pọ̀ jù. Tó bá tún yá, àtúbọ̀ sórí nǹkan mi, tó bá yá, àtúbọ̀ sórí nǹkan mi. Èmi bí pé by now ó yẹ ká ti máa rí impact pé nǹkan báyìí làwa yóò tún sí ìfẹ́ ṣe. Báwo lè ọkọ ṣe wá wá Sókótó tó dẹ̀ máa lórí láyà, tó dẹ̀ máa dictate, tó tún máa kọ lẹ́tà, tó máa tún máa rán representatives sáwà níbí bá àdẹ̀ tí ì rí kankan ṣe sí? Ẹ tún wo eléyìí tí wọ́n lọ tún fi joyè. Àwọn people yìí, wọ́n sọ pé wọ́n ń ṣe pé àwọn dominate wa, pé kí la fẹ́ ṣe. Wọn àwọn kan ní ẹ tọwọ́ ọba tí tèkú dáa lè pèrè kú tó bá pa bàbá ẹ máa sọ. Now Yorùbá ti wà ń bẹ̀. Mo ti wà disappointed. Mi ti fẹ́ sọ̀rọ̀ jù débẹ̀ yẹn náà because mo ṣe wò pé bóyá ó ní nǹkan tó fẹ́ ṣe, but by now ó yẹ ká ti máa rí impact. Ṣe rí ẹ̀gbọ́n tó wọ hood yìí sọ kọ̀ọ̀kan wípé
Queen, ṣe ti play video, ṣe ti play video audio?
Ẹ ní sùúrù, brother.
Ṣèyí Tinubu.
Brother, ẹ máa gbọ́ mi. Ẹ máa gbọ́ mi.
Ṣé ti play?
Brother tó wọ hood yìí sọ pé
Káwọn èèyàn yìí
Ó máa play ẹ̀ later.
à ní gbà pé ó yẹ kó bá pé ọba Ifẹ̀ pé ó yẹ kó ti sọ̀rọ̀ láàrin èmi àti àbọ̀ pé gbọ́n pípì wọn ò lè sọ anything, because kò ṣe pápá yẹn ò lè pàṣẹ pé nílẹ̀ Yorùbá ibi tá ilẹ̀ wa délé àfẹ́ nǹkan báyìí, but àwọn ọba Yorùbá kan náà ló máa dìde against ẹ̀. Ṣé àwọn kékeré ayé àtijọ́ ìtagbára wà lọ́wọ́ wọn? Ṣé àwọn ọba kéékèèké yìí máa lè sọ orúkọ tó ń sọ yẹn fún ọ ni?
No, òun ni olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Kò possible.
Wọn ò lè takò ọ̀rọ̀ tó bá sọ láyé.
No, Èmi àti ńlá bọ̀ kọ́tà ń sọ yìí, but ní government ní dispensation tàwa yìí, kò sí gbogbo irú agbára ẹ lọ́wọ́ wọn mọ́.
Kò sọba tó lè takò.
Wọ́n máa dethrone ẹni. Ẹ má jẹ́ ká hide sí gbogbo ibẹ̀ yẹn.
Ọ̀ní agbára yìí wà lọ́wọ́ Ọ̀ọ̀ni.
Ẹni sùúrù, brother, ẹ jẹ́ ẹ ṣe rí support táwa.
Rasidi ló lè Rasidi ló lè takò. No, Ọ̀ọ̀ni yìí ní agbára.
Brother, ẹ kàn jẹ́ kémi land the point.
Ọ̀ọ̀ni lágbára o. Wọ́n respect ẹ̀ torí
Ìbọn máa pàṣẹ ní àwọn Yorùbá máa Tóun ló máa lọ
Yes, that is what I'm saying. That is what I'm saying. Ẹ jẹ́ kí àwa àwa Yorùbá gbogbogbò táwa náà bá jáde, tá bá support our people yìí, lọ́nà máa lè ní confidence yẹn pé kókò jáde láàfin àwọn Yorùbá náà ló máa lọ àjẹ́.
Ó máa pàṣẹ ní ó máa pàṣẹ náà. Ẹ bọ̀ ìgbà tó bọ̀ sọ̀rọ̀,
Ṣé gbogbo ìta ń ṣe
Ok, ẹ wo gbàtọ́ lọ sòkúta, ẹ wo gbàtọ́ lọ sòkúta sí palace, ó di union mélòó lẹ rí? Ó di ẹ̀mẹ́ tó jáde tó lọ́hùn nígbà kò sí kankan tó ṣẹlẹ̀.
Ẹ kí ló dé àwọn Wáyé tó yẹ pé àwọn ọmọ Ọ̀ṣun tọ́jú oníṣẹ̀ṣe tó jáde lọ́sùn?
Kò sí kankan tó ṣẹlẹ̀. Ṣé ọmọ oníṣọ̀ṣẹ̀ orí pé brother, kí ló ṣe?
Ẹ̀wọ́n náà là ń sọ wáyé táwọn ọmọ Ọ̀ṣun
Kò ṣe tìmí ló lọ sílùú kan tó lọ sọ́dọ̀ sílọ tó lọ dọ̀bálẹ̀.
Òbí wọn tí sún Yorùbá kò kiri tó bá sún yín
Ẹ̀gbọ́n wa ti sún wa kọjá ògiri o, ẹ má jẹ́ ká parọ́, èròjà ló ń bà wá, wọ́n ti sún wa kọjá Nǹkan táwọn people yìí ti ṣe fún Yorùbá, ó ti by now ó ti yẹ ká máa react.
Wọn tí sún yín kò kiri ni.
Ojú ló ti wá o, ẹ̀rùjà ọba wa bàbá mi.
Wọ́n ti sún wa kọjá ògiri.
Ṣé ń gbà tó pa ọba mẹ́ta láàrin ọ̀sẹ̀ kan, gbogbo ọba tó sáré kàbàkàbà.
Bẹ́ẹ̀ni ó jẹ Ó jẹ kọ́ ẹ wo bọ́ yẹn pa àwọn èèyàn ní Ondo State. Ṣèbí òun láyé sọ 41 people.
Olóńdó State, kí la ṣe?
Ah ah, kò sẹ́nibọ̀dì tó sọ̀rọ̀ kankan. Ah.
Kò sí kankan tó ṣẹlẹ̀.
Àwọn èèyàn wa
Ok, ẹ ṣe láwọn ọba yìí, ok, ẹ wo olú Olúwo yẹn, ẹ wo olú bọ̀bọ̀ bastard yẹn.
Ó jẹ́ kó ti lọ nà
Ẹ sọ pé kò tí sọ àwọn Yorùbá youth ò tí lè yà wọ palace kọ́ wọ jáde bọ́ ṣe ṣe lágọ̀ọ́ wòye ní yẹ́ yẹn, kọ́ wọ jáde kọ́
kọ́ nà wèrè.
Because kò sí wọ́n ti mọ̀ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀, òun lára àtà náà ṣe máa wá tó máa gùn wá gàlẹ̀gẹ̀ tó ní bá sọ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ok, ẹ wo àwọn OPC tó mú bọ̀bọ̀ wèrè tó ń pa wọ́n nìgan yẹn, ṣé gbà tó yá wọn lọ release àwọn OPC ẹ mẹ́ta ẹ lọ́pàá fi sí prison? Kí ló ṣẹlẹ̀? Ṣe náà bàbá yìí ṣe ló dàgbà kò fẹ́ tì wọ́n? Bàbá tẹ́yìn náà bá jọba lẹ́nìí, tẹ́ bá rí support wọn tí kò sí kò tẹ́ máa ṣe, kò sí. Ẹ má jẹ́ ká tọ́ àwọn sọ̀dá Sókótó yẹn nítorí pé ìjọba wà lẹ́yìn wọn ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe yẹn.
Àdá wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ wọ́n bẹ̀rẹ̀ àwọn youth wọ́n bẹ̀rẹ̀ àwọn youth wọn sọ yẹn.
Ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan táwọn náà fẹ́ ṣe lélẹ̀. Ó ṣe jẹ́ wípé ó kẹ́ wo kan tó lúwo ń ṣe, ẹ wò keje ẹlẹ́rù jàbàlà, ẹ wò kan tí yẹn náà ń ṣe bùtí yẹn náà tó dẹ̀ sọ pé òun ti ní shop, òun ti ní market, òun ti ní kíní kan tó dẹ̀ sẹ́ni tó sọ pé, "Ah, are you stupid? Ó yà ẹ̀rọ arrest ẹ̀."
Ìyanu.
Yorùbá ló tún máa padà arrest. Ó kẹjọ sọ point kan fún yín. Ta ló fún Haúsá ní authority àti audacity wípé an average Hausa man can walk on the street kó dẹ̀ mọ́ bẹ̀ sára? Ta ló fún wọn ní ọdíbó ní law yẹn ti wá? Ta ló ṣe law yẹn? But tọmọ Yorùbá bá rìn títí tó bá rọ̀bẹ̀ lọ́wọ́, ọmọdé kóòtù dàbí kó arrest ẹ̀. Ṣé rọ ni? Ta ló ṣe òfin yẹn?
Ó ti pẹ́ táwùsá ti ń ṣe, ó ti pẹ́ tí ń ṣe.
That is what I'm saying. Ibi ẹyẹ gangan ni. Ṣé lájà, ṣé ọlọ́kadà Haúsá, Fúlàní ọlọ́kadà kò pa wọn gẹ́ ọkọ student kan ni? Ó ti di méjì tó ṣẹlẹ̀ lọ́nà àjà, kò dẹ̀ sí kan tó ṣe sí.
Lóòótọ́ mà ní.
Ṣé ilé ló pamọ́ là ní north?
Ní last year.
Ìyanu.
Ọlọ́pàá ó dẹ̀ pa ó dẹ̀ pa bọ́ yẹ.
So ṣé Ó pa kò sí kankan tó ṣẹlẹ̀ níbi side kìíní ló ti ṣẹlẹ̀, kò sí kankan tó ṣẹlẹ̀.
Ẹ̀yà níbi Lẹ́kì àbí ibi ibẹ̀ kan bẹ́ẹ̀.
Ṣé tá bá sọ wípé ẹ máa gbọ́, tá bá sọ wípé kí Ọ̀ọ̀ni dìde, ṣọ́ọ̀nì nìkan ló wà ilẹ̀ Yorùbá ni? Àìmọye ọba mi tó ń hàtì ní àtijọ́ tí ò jẹ́ tó Ọ̀ọ̀ni rárá.
Ẹ no, Ọ̀ọ̀ni No, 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 Ọ̀ọ̀ni ni olórí gbogbo ọba ilẹ̀
Ọ̀ọ̀ni bá pàṣẹ.
Ṣé ní gbogbo ọba báyìí wọ́n mọ̀?
Yorùbá.
Ṣé ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, inú wọn ò dùn? Mọ́sàn àwọn ọba tó jẹ́ original ọba, tẹ́ bá lọ bá wọn sọ̀rọ̀, tẹ́ bá lọ interview, tẹ́ bá lọ bá ọba ìwọ́n náà wọn, they will tell you pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, inú àwọn ò dùn, wọn support ẹ̀. But ìgbà tó ti débẹ̀, tó ti rí nǹkan tó ṣẹlẹ̀, they cannot do anything. Nígbà tó bá gbowó, tó bá ń respect local government chairman, èwo ọba ìlú kó lọ gba salary lọ́wọ́ local government chairman? What are you saying? Tó bá dethrone ẹ̀, kí la fẹ́ ṣe?
Ẹ bọ̀ Bọ̀ kò ṣe bọ́yé Sultan of Sokoto kò bọ́yé treat Sultan of Sokoto nìyẹn.
Bọ̀ wáyé táwọn ò ṣe kí wọ́n lè kí náà tó bá Wọ́n lè kí náà
Sultan of Sokoto, wọ́n máa lọ kí nílé ni náà.
Àwọn tó ń kí kí náà.
President ọjọ́ president wá kí Ọ̀ọ̀ni nílé.
Àwọn tó ń kí, ẹ máa gbọ́ mi, àwọn tó ń kí ń kí bọ̀ṣẹ́ níbi tí kíkí wọn jẹ́ àwọn ọlọ́mọ kan tó fara gbá o.
Nígbà tó Fúnra wọn ní wọ́n máa ṣe wọn ní bunch.
Àwọn ok, àwọn punch yẹn dà?
Ẹ nà, àbáyé
Àwọn tá ni ẹgbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká máa yọ fact yẹn jáde. A lè sọ̀rọ̀ yìí di ọ̀la kó má lọ anywhere. Èmi bí lè pé kí la fẹ́ ṣe right now. Àwọn tó ń kínkín, àwọn ọlọ́dẹ mọ̀ nǹkan tó ń ba àwọn tó bá ṣe é ní àwọn máa yọ ẹ́. Ìtìjú dẹ̀ ní fọba tọ́ ẹ̀jẹ̀ kan bá kú kó sọ pé yọba lóye, ìtìjú ni èmi àti yín mọ̀ yẹn.
Wọ́n kí ní kọ̀ọ̀kan ni tó bá parapọ̀, tó bá kí papọ̀, wọ́n lè yọ.
Ok, àwọn táwa ní parapọ̀ yẹn, ọwọ́ parapọ̀ yẹn dà? Àwọn kan, ẹ jẹ́ sọ fún yín, 75% àwọn ọba olórí burúkú yìí, wọ́n ti loyal sí government, wọ́n dẹ̀ ti loyal sí northerners. Òun ṣe ẹ jẹ́ sọ àṣírí kan fún yín lẹ́nu, brother. Ẹ máa gbọ́ mi, brother, brother, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ gbọ́ mi, brother, brother, ẹ jọ̀ọ́, brother, ẹ jẹ́ sáré lọ opportunity tí mo ní, ẹ máa gbọ́ mi. Kò sí nǹkan tí Fúlàní máa ṣe àbá ẹ let's put them all together. Northerners, kò sí nǹkan tó máa ṣe Nàìjíríà lónìí. As Nigeria is concerned, kò sí nǹkan tó máa ṣe without the Yorùbás. Yorùbá ló máa ń sọ nǹkan tí Haúsá máa ṣe. Ọ̀rọ̀ tí mo sọ fún yìí, that's the fact. Pé ẹ kàn rí pé Bọ́lá sọ kọ̀ọ̀kan lẹ́nìí, Yorùbá ti mọ̀ ń pa ẹ̀. That is the fact. Ìwọ tó bá dẹ̀ ti belong sí caucus yẹn, ìṣàdá kan yọ ẹ ọkọ rẹ̀ dẹ̀ useless. That is what they do. But èmi believe sí pé tí unionism yẹn bá wà, táwa youth yẹn bá decide, okay, lẹ́nìí àwọn náà fẹ́ take kini. Okay, mo ń sọ fún èèyàn kan recently wípé just like bí ẹ̀gbọ́n ṣe sọ pé pa ọba mẹ́ta, ṣé mo kọ́ tó mì láti pa ọba mẹ́ta tó jẹ́ Fúlàní ló pa wọ́n? Ṣé ẹ ti okay, kò síbi tẹ délẹ̀ Yorùbá tẹ ẹ gbọ́ Sábó. Sábó wà ní Ṣàgámù, Sábó wà lẹ́kọ̀ọ́, Sábó wà ní Ìjẹ̀bú. Kò ẹ dárúkọ bìkan lẹ̀ Yorùbá tẹ̀ sí ẹ lè rí Sábó ní majority of the part of eastern state of the country nílẹ̀ Yíbò láyé. Ẹ lè rí àwọn tó sì jẹ́ kí ìlú yẹn sì wà dé ní ọwọ́ àwọn pípì bọ́ ṣe pa wọ́n tó àwọn pípì ẹ̀kọ́ lọ́sìn bẹ̀rù because wọ́n ti pé àwọn Yorùbá ti divide. Ìjẹkújẹ ẹ̀yin ká lọ gbẹ̀yìn ká lọ máa ṣe. Ok, ẹ wo ọkọ tí bàbá idiot yìí sọ tó lóun bàbá gídá tó láwọn èèyàn kan lọ́wọ́ bá wọn. Inú gbogbo sórí tá a mọ̀ ni a mọ̀ pé àwọn Yorùbá náà ló lọ bá pé kó má gbé Fabiola. So wọ́n ti rí wa tán, wọ́n ti mọ orí èèyàn tá a jẹ́.
Bàbá,
Ẹ wo next election, ẹ̀gbọ́n, ẹ máa gbọ́, ẹ wo next election tó rally round.
Ẹ̀sìn ni sẹ́.
Ẹ wo bá ṣe threat. Ok, ẹ̀yin náà, ok, tó bá jẹ́ ẹ̀sìn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀sìn. Tí ó bá ṣojú kòkòrò.
Àlẹ́ ẹ̀sìn ni ẹ̀sìn ló fà á.
Ẹ̀gbọ́n, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá jẹ́ ẹ̀sìn yìí náà ni bí ẹ̀gbọ́n tó wọ̀ Are we not traditionally ọmọ Yorùbá níwà ìṣẹ̀ṣe làwa ń ṣe.
Bàbá, na religion na it cause am.
Kí ló fún Yorùbá débi
Torí ẹ̀ la ṣe ń create awareness.
Bàbá, ó kì í ṣe láti àkọsí pààyàn ló gbósà.
Kí ló fún wa débẹ̀?
Àáfà mélòó lẹ́rí tó jáde? Ẹlẹ́sìn ni ọmọ ìyá mi ní ẹ̀sìn gbogbo fi ń ṣe.
Brother, brother, kí ló tí ó bá ṣojú kòkòrò? Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, ṣẹ́rí Yorùbá ni the only tribe tẹ́mi mọ̀.
Bàbá, ó dìgbà tá a bá mú mi gbóná, ẹni sùn, ó dìgbà tá a bá mú mi gbóná sínú pure water
Ó máa sọ fún ìyàwó àtọmọ pé yàrá tó wà yẹn kọ́ kúrò bẹ́ẹ̀ pálí tó máa sùn bẹ́ẹ̀.
wọ́n máa tó mọ what is going on.
Yorùbá máa sọ fún Yorùbá máa sọ fún ìyàwó ẹ̀ pé kó lọ
Ẹ lẹ́sẹ̀ a máa change a máa
Nǹkan tí mo máa ń fẹ́ gbọ́ ni àánú morígbà ń sọ yẹn.
Àwa náà la jẹ́ kí Àwa là ń di Torí ẹ̀ ni a máa láti a máa láti break nonsense.
Nǹkan tí mo máa ń fẹ́ gbọ́ ni àánú morígbà ń sọ yẹn. Ẹ lẹ̀ wọ́n ní pure water gbígbóná. Ẹ lẹ̀ wọ́n lókúta, ẹ lẹ̀ wọ́n lókúta, ẹni 500 Wọ́n máa kó sí kéè lókè.
Ọwọ́ wa ní àbòsí ẹ̀ wà, a máa láti stop
Èèyàn kan máa kọ̀ jáde, á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sọ́wọ́ bá, á sọ̀rọ̀ sọ́wọ́ orí adé, á sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀ wa, á dẹ̀ máa wà níṣẹ́ nìtì.
Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó.
Kò sí repercussion. Ẹ wúrọ̀ ó sọ
Ẹ máa gbọ́, Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀, ó ní kọ́ wọn bá máa dìde, wọn máa jókòó. Ẹ lè máa wo orúkọ bẹ́ẹ̀ yẹn, àwọn ọba iná dẹ̀ dìde, wọ́n dẹ̀ jókòó.
Tẹ́lẹ̀ ìtagbẹ́nu lọ.
Ṣiṣẹ́ iná gẹ̀ẹ́tì ẹ̀, wọ́n dẹ̀ jókòó, wọ́n ń wò.
Ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ yìí, ìtorí nǹkan tó ṣe yẹn gan, ẹ̀hún Southern su àbí Sokoto àbí Sokogbe àbí kílẹ̀ pé yẹn tó ń bá rírù yẹn, báwo ni kò ṣe ní ra àwọn bàbá fún? Báwo ni
That is what I'm telling you. Ẹ bá wọ́n ọba ìtìmí, olóò lọ sí Ìlọrin, wọ́n ìṣọba Ìlọrin, ó yí kàwájú yí kàlẹ́yìn ni o.
Báwo ni o ṣe Torí ẹ̀
Olórí burúkú yìí ni o. Ṣé irú ọba yẹn, ọba tìmí yẹn tó bá jẹ́ ọ̀dọ̀ ní òfìfẹ́, kò ní kúlẹ̀ bó ṣe kúlẹ̀ yẹn.
Ṣé mọ̀ ní pé ṣé mọ̀ pé Gbogbo lé Ṣé pé
Láti Sokoto sẹ́kọ̀ọ́.
Ọba tí mo fẹ́ dé yẹn kò ní kúlẹ̀ níwájú Ọọ̀ni of Ifẹ̀.
Ẹ máa gbọ́ sẹ́
Kò ní ọba tí mo dé yẹn kò ní kúlẹ̀ níwájú Ọọ̀ni of Ifẹ̀, kò ní kúlẹ̀ bẹ́ẹ̀ yẹn bó ṣe kúlẹ̀ fún olórí idiot tó wà ní Ìlọrin, kò ní kúlẹ̀ fọba Ifẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ gbọ́ sẹ́.
Those are the things.
Ṣẹ́rí nǹkan tó funny ni pé ṣẹ́rí tìmí ẹ̀dẹ̀ yẹn nígbà nígbà ẹni sùúrù ẹni sùúrù ìyanu ìyanu, ẹni sùúrù.
Igi kan dẹ́gbó ṣe just because wọ́n ní majority, wọ́n máa support ara wọn. Báwo ló ṣe wọ́n fẹ́ gbé sàríà wá sílẹ̀ Yorùbá tó bá ṣe pé Yorùbá mọ̀ ń pa ẹ̀?
Ẹni sùúrù.
Ṣé wàá lè sọ pé a fẹ́ lọ ṣàgẹmọ, a fẹ́ lọ sọdún eégún, a fẹ́ lọ sọ̀rọ̀?
Ẹni sùúrù.
Mo like nǹkan tó ń sọ DJ, but ẹ jẹ́ kí DJ sọ̀rọ̀.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ kan ni mo ní the funny tí mo fẹ́ sọ.
Ẹ bá kọ́ sí wọn lẹ́nu kẹjẹ́ kó máa sọ̀rọ̀ yẹn lọ ná.
Ìṣẹ́rí the funny thing pé Tìmí Ẹdẹ, emotional, ẹni sùúrù, Tìmí Ẹdẹ.
Emotional ló fi sọ̀rọ̀.
The funny thing pé ibi tí ò fi bẹ̀rù wa, ó lọ dọ̀bálẹ̀ fún emir, adẹ̀ tún bá sọ̀rọ̀ máyẹ̀ dùn, ó yìí gbéra lọ Mẹ́kà, ó lọ ṣe hajj. Ah, Ọlọ́run, ah, máyẹ̀ lè máa sọ̀rọ̀, ìyanu ẹ sọ̀rọ̀ ìkíni ẹ̀. Mo kàn rántí ni pé máyẹ̀ ó tún lọ sí hajj, ó lọ ṣe, ó tún lọ gbàwẹ̀, ó ń sọ fún wa ní pé
DJ, téèyàn bá ń bọ̀, DJ, téèyàn bá ń bọ̀, my dear, bí ara ṣe ń ta wọn, ẹ má pọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu, ẹ má pa action, jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. Later ẹ lè mú
ẹ no, ẹ no, kóun náà bomi díẹ̀ No, kóun náà bomi díẹ̀ ni.
ẹjọ́ tí kan tó bá fẹ́ sọ. Bó ṣe wà yẹn, wọ́n ti mú tì í sìn. Ẹ mọ̀ pé bí ara ṣe ń ta wọn yẹn, ẹ bá jẹ́ kó máa fúlò bẹ́ẹ̀ yẹn lọ.
Èmi ni mo mute ẹ, èmi mo mute ẹ torí pé
Èyí lẹ mú tí wọn náà mo sọ, ẹ bá mú tí wọn, ẹ bá jẹ́ kó máa fúlò lọ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo mind wa la máa fi ń sọ̀rọ̀, ẹ bá jẹ́ kó
Ẹ náà gbogbo àná máa sọ̀rọ̀, but kóun náà ní sùúrù díẹ̀. Ẹ ṣókí náà ni èèyàn lè máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ. láì máa lè control.
Ara ń ta wọn ni, ẹ jẹ́ kó sọ náà, ara ń ta wọn ni. Ẹ ló ẹ mú ẹ mú ara yín.
Ṣé ara fẹ́ táwọn jọ àwa lọ ni?
Bàbá ìbá fi
Ó lè jẹ́ pé àwọn wà nílé, àwọn tá sí ilé, àwọn tó wà nílé lọ́wọ́ ló fara kó jù.
Ẹ jẹ́ kí wọ́n bọ̀ mind wọn. Ẹ tọ́ bá kú down, ẹ wà ẹ mú bẹ́rọ̀. Èmi ń sìn, mo mọ̀ nǹkan tó mo fẹ́ sọ sọ̀rọ̀ tó ń sọ yẹn. Ẹ ló ẹ wọ̀ mú ara yín sà.
Bàbá ìyá ni ẹ unmute, ẹ fọwọ́ kọ picture yín kẹ unmute ara yín.
Wọ́n lè máa sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, kọ́ má tiẹ̀ mọ̀ pé wọ́n mú tiwọn bẹ́yẹn.
Yeah, ṣé ẹ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín sà.
Okay, ẹ ṣe, thanks for the opportunity. Now, mo fẹ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ ni pé ìjọ tí máa meet Abacha, I think it was in 1993, no, 96, between 95 96. Ìjọ yẹn mo sick, mo wà, so mo wá wálé l'Ogun State torí pé ọmọ ọmọ ọba ni mí. So mo wà nínú yàrá kan, mo ṣáà rí ẹ̀wọ̀n ẹni bóyá eré àwọn ẹni yẹn. Mo wá grandpa lọ bá wọn, wá jí mi, so pé kí lọ gbé. Ó ní àwọn document yẹn, wọ́n ti fi bí throwing so báyìí, so ó ní wọ́n ti gbé sórí table. Mo ti wà wíẹ̀ kí ní yẹn ní bíi few hours ago. So mo ṣàpọ̀ àwọn jókòó sórí àpèrè wọn. Àwọn people bíi mẹ́rin ni wọ́n tò wọlé, wọ́n wà nù bẹ̀ yẹn, wọ́n ti gbogbo inú ilé pa. So báyìí pè mí pé kí lọ gbé kíní yẹn wá. Mo ṣáà kíní yẹn throwing báyìí, ẹ ṣáà mọ̀ nǹkan tó ń pè ní throwing bíi white báyìí, òun lọ́ fi so àwọn document yẹn, wọ́n á faṣọ wé, wọ́n lọ́ pè kíní yẹn. Later ni mo gbọ́ tán ní cassette àbí nǹkan kan lọ́ ń pè kíní yẹn. So mo ṣáàjì, mo wá dúró síta padà, but mi ò, ọkọ mi ò tètè lọ́bẹ̀. Later ni mo wá discover pé, ah, àwọn tí mo rí jọ èrè, it was Abacha, Ọládípọ̀ díẹ̀ ṣe nǹkan nírun bíi white lórí níbi iwájú orí wọn téńté báyìí. Ṣẹ̀ṣà mi tí mò ń sọ, Ọládípọ̀ díẹ̀, former vice president now nígbà yà, wọ́n ní kíní yẹn lórí. Then wọ́n tú olóyè kan nílùú àgbà tí mo recognize wọn. Mo sì mo mọ̀ kọ́tọ́ ṣe nu meeting yẹn. So gbàtọ́ wá ń lọ ibẹ̀ orí òkè, ibẹ̀ ẹ̀dẹ́ bí orí òkè, mo ṣàwà lọ wò látọjú window. It was a bí 504 ní mọ́tò brand new, kò sí nọ́mbà bẹ́ẹ̀, nọ́mbà yẹn wà covered. So it was Dia and Abacha lọ́wọ́ nínú mọ́tò yẹn, lọ́wọ́ nínú mọ́tò yẹn. Then àwọn olóyè méjì yẹn náà gba bòmí lọ. So later, ìgbà tí ọ̀rọ̀ kan ṣàwà ń ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, èèyàn kan wá ṣáà refer sí ọ̀rọ̀ yẹn láti somewhere around maybe Ìjẹ̀bú-Òde or something, pé ah, bye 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 bye, pé document yẹn ìdílé bye bye bye, document yẹn wà. Mo wá rántí. So mo ti try láti reach náà ọmọ ọmọ daddy yẹn pé ah, bye bye bye, mo wà wí ẹ̀ story yìí ṣe get. But ẹni tẹ́mi àti wọ́n wá ń sọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ kó máa yé mi pé ṣé mo mọ̀ pé àwọn tó wà bẹ́ẹ̀ sìn, èèyàn kan ló tọ́jú document yẹn, which was our own granddad, pé bọ̀ ṣé mọ̀ pé nísìnyí wọ́n ti compromise story yẹn, wọ́n ti fẹ́ gbé nǹkan tó fẹ́ gbé wá sí Ogun State nígbà yẹn, wọ́n ti fẹ́ gbé lọ síbòmí. I was like, okay, irú èmi sì, kí ni mo fẹ́ ṣe? Little ni mo mọ̀ ń pa ẹ̀. I can only defend what I know. But ẹ̀wọ̀n wọn tó wà bẹ́ẹ̀ sí, they have the money, they have the influence, they have everything. Now let me say, èmi àtẹni àbí few of us la fẹ́ support, ó ní ibi tágbára wa lè dé. But tá a bá ní that kind of connections, tá a bá rally round ara wa, tá a bá dìtà pé kọ́ta fẹ́ ṣe lélẹ̀, fear mi ni pé nínú wa bẹ́ẹ̀ náà ló máa lọ betray. Báwo lẹ ṣe máa rí téèyàn dání méjì tó wá wẹ̀yìn tó rẹ̀ anybody or tó bí pé wọ́n nìkan? How you gonna feel? Wàá feel betrayed. Àwọn tó benefit inú kínní, wọ́n ti pọ̀jù àwọn tó jẹ́ pé wọ́n rí, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe lọ as at right now. Few people. Okay, see, ẹ jẹ́ ká base lórí religion.
Bàbá ìyanu, àní religion ni.
Lẹ́nu ọjọ́ mẹ́ta àti nípa àwọn aráàlú
Ṣé ẹ̀yin ti rí ọlọ́dẹ tó ẹ ti rí ọlọ́dẹ tó dára wọn rí?
Pé ló pọ̀ jù nù kọ́tọ́.
Religion ni. Ṣé ti rí ọlọ́dẹ tó dára wọn rí?
Yes, ẹ wá wo
Ṣé ti rí ọlọ́dẹ tó dára wọn rí? Religion ló fà á.
Ẹ wo àwọn olórí tó lọ́wọ́ head religion yẹn, wò wọ́n.
Kò sọ pé kò ṣe religion now, religion ni now.
But few of them, but few of them yẹn náà, ẹ wo kọ́tọ́ ń ṣe.
Kò sí nǹkan tá a fẹ́ sọ.
Bàbá, wọn mọ̀ pé kò ságbára nínú Quran àti Bible. Ẹ lè rọlọ́dẹ lọ́yẹ̀ nǹkan dára wọn. Wọ́n mọ̀ pé ọlọ́dẹ tó bá dára wọn, Ògún ló máa pa.
Ogun ló máa pa ọlọ́dẹ tó bá jọ lọ́dẹ.
Ogun ló máa pa.
Wọ́n mọ̀ náà, but wọ́n ti mọ̀ pé kò sí agbára nínú ìwé yẹn.
But tó bá wo gbogbo followers wọn, they know they are stupid and foolish people. Okay, ẹ jẹ́ ká ṣẹ́rí religion wọn yìí, ẹ lọ wo tó ti máa ń bẹ̀rẹ̀ tó bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n máa lọ ń bẹ̀rẹ̀ ní rural area.
Èèyàn tó kọ́ 793 duplex tó wá ń gbé Bible lọ sí court.
Ṣẹ́rí religion wọn yìí, Ẹ rí pé tó bá kọ́ gbede, ẹ lọ wo tó ti máa ń bẹ̀rẹ̀, rural area ló ti máa lọ ń bẹ̀rẹ̀. Àwọn tó rí pé wọn ò lè kọ́, wọn ò lè kà, ló ti máa lọ ń bẹ̀rẹ̀, ibi tí population wọn, poor people, àwọn illiterate wà, ibi tó ti máa ń pẹ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. So wọ́n mọ̀ pé tó bá ti ní crowd population, masses tó jẹ́ pé wọ́n poor, illiterate dẹ̀ ni wọ́n, they are easily to manipulate. Ṣe get all by giving them peanuts. Nǹkan tí mo mọ̀ ni mo ti lọ ilé Àríṣekọ́lá rí so many times. Bó ṣe máa ń ṣe nìyẹn, tọ́yìn èèyàn máa line up, á ló ń ṣàánú fáwọn illiterate tọ́ọ̀lì. Ṣe rí mọ́sàn-án ìyá tẹ̀ ń rí tí pásítọ̀ yìí máa ń fún ní ẹ tó máa ṣe ẹgbẹ́ kúrà síwájú ọ̀yá ìpé kọ́ka wọn ò lè ka dò. Gbogbo nǹkan tó sọ, ẹnu ló fi sọ fún wọn. Muhammed sọ pé, Muhammed sọ pé ẹ ṣe ní kó gbé kúrà lọ fún Wọlé Ṣóyínká.
Bàbá ìyanu.
Ẹ ṣe ní kó gbé fún ẹ tó lè kàwé.
Ẹni sùúrù, mi agree pẹ̀lú ìtẹ̀sán yẹn. Àìmọye professor tó wẹ́ pé tó bá ti dọ̀rọ̀ Quran, kò ní ronú mọ́.
Ibi tí mo ṣe ń lọ nìyẹn.
Àìmọye professor tó jẹ́ lecturer.
Èmi náà máa ń ro kí Ẹ ṣe máa rí professor tó máa sọ pé òun believe kìíní.
Ok, ẹ wo ẹ wo máa tàgbé síbi ìlànà.
No, ẹ jẹ́ kí n sọ fún yín, brother, ẹ jẹ́ kí n land níbẹ̀ yẹn.
Ẹni sùúrù.
Ṣe rí nǹkan tó sọ yẹn, èmi náà máa ń Wọ́n ní professor.
Ishaq Olóyèdé. Bàbá ìyanu.
Ìyanu, ẹ jẹ́ káwọn èèyàn míì sọ̀rọ̀ díẹ̀ náà, èyí náà sọ̀rọ̀ àwa interactive.
Ẹni sùúrù sẹ́, agbé máa nǹkan sí orí picture ìlànà Ishaq Olóyèdé ni. Níbi tó kàwé dé, ìwé ló ń ronú fún. Ishaq Olóyèdé, ṣẹ̀ríà ló ń gbé kiri gbogbo ilẹ̀ Yorùbá. Ṣáfẹ́ sọ pé èèyàn kàwé ni?
Registrar.
Ṣé òun fẹ́ sọ pé òun kàlù Quran níbi tó ti ń pààyàn, tó ti ń ṣàyàn tó ti ń ṣàyàn lẹ́nu?
Okay, brother, brother, ẹ jẹ́ kí n answer bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n answer bẹ̀ yẹn.
Kì í ṣe nípa ẹni tó kàwé sà, ìwé yàtọ̀ sí ọgbọ́n orí.
Ìwé wo ló kà?
Ẹni sùúrù.
Arabic ló kà náà.
Ẹ máa gbọ́,
No, Arabic kọ́kọ́ ló kà, ó kà wọ́n
Ó ti wà nínú ẹ̀ látọmọdé.
Lecturer ní lecturer ní
Ìjáyà, ìjáyà, Arabic
Arabic kọ́kọ́ ló kà, ó kà wọ́n kàn bí o.
Arabic jẹ́ ń
No, Arabic kọ́kọ́ ló kà wọ́n, Arabic
Ìjáyà ṣé èèyàn máa ka Arabic nìkan, á tó wá jẹ vice chancellor ní University of Ìlọrin?
Ah, ó tó wá jẹ
Kò lè ka Arabic nìkan láti bẹ̀rẹ̀ náà.
Ṣèbá Arabic náà ló
No, Arabic kọ́kọ́ ló kà, ìjàyà, irọ́, irọ́.
Ẹ máa, brother, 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 ẹ máa gbọ́ mi, brother, ẹ máa gbọ́ mi.
Arabic kọ́kọ́ ló kà ó.
Point tí mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn few people tó ti mọ, tó jẹ́ bí olórí wọn, tó ń rí owó ń bẹ̀, tó fẹ́ fi kíní yẹn lẹ́yìn tó ló máa jẹ́ tìjú, àwọn ló ń dictate fún àwọn majority wọn tí ò mọ̀ ń pa ẹ̀. That is what I'm saying. Now this is a lecturer. Ẹ̀yin náà máa wà surprise pé wọ́n tó kàwé tó yìí, sórí ẹ̀ ò pè ní sórí.
Registrar kìíní ni.
Ó rí wọ́n ṣe bàbá rẹ̀ ṣe máa sọ fún máa yìí ṣẹ́rí religion yìí ló fún ní position tó wà.
JAMB.
Ó mọ̀.
Ìyanu, bàbá ìyanu.
Ẹ tó mọ ẹ tó mọ
Àwọn politician, àwọn politician kan ló ń lọ. Ẹni sùúrù, ìyanu, ìyanu.
Arabic ló kà
Ẹ mọ iye tó máa ní lórí ẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ má yóò ní sóòótọ́ náà.
Ìyanu. Ìyanu, ẹni sùúrù. Àná wọn politician kan ló ń lọ sí rural area, àwọn religious leaders ni. Sọ́wọ́n ìgbà àwọn ìmáàmù tó kọ̀ wọ́n
Religious leader náà ni mò ń sọ, àwọn náà ni mò ń sọ fún yín náà.
Sọ́wọ́n pastor tó kọ̀ wọ́n sí church.
Mo sọ pé àwọn náà ló máa lọ àwọn ló máa lọ gbẹ́sìn yẹn wá, tó máa bẹ̀rẹ̀ láti rural area. Ẹ tó gbé wá sí lọ, níbo ló ti bẹ̀rẹ̀?
Bàbá, kì í ṣe pé wọ́n máa gbé Quran yẹn fún wọn. Ẹni sùúrù.
Ẹ kìíní tó gbé wá sí lọ.
Bàbá ìyanu.
Ibo ló ti bẹ̀rẹ̀?
Lẹ́jọ́ sọ àní mo ní bá the same thing lẹ́jọ́ sọ, the same thing, almost the same thing.
Kì í ṣe pé wọ́n gbéwèé yẹn fọ́wọ́n ìyá wa pé kọ́ máa kà fúnra wọn. Àwọn afá ló ń tu ní tu ìrì orí tiwọn tó máa fi dùn. Nǹkan tó ṣẹlẹ̀
Àwọn ìyá yóò dẹ̀ mọ́ English, wọ́n dẹ̀ mọ́ English kà.
wọ́n máa gbọ́.
Ẹ bá ní máa gbé Quran débẹ̀ náà, ẹbí Quran làbà máa gbé lọ́wọ́ tó máa lóhùn ká.
Bẹ́ẹ̀ ni.
Ṣèbó làwọn tí ń tú fún wọn sí tọ́ ní àwa là ń tú fún ara wa. Tọ́ ní wọ́n ní rọ́là ń kà.
Ẹ máa wo politics tó tún play sí Kírúdé ó pẹ̀lú memo tí mo sọ ìsìn wọn. Kírúdé lè máa mọ́dún bá sọ pé ó fẹ́ support Àtìkù. Kí lóòrò bá máa ṣe fún ẹ? Ọkọ̀ máa lu against your own people and they will kill you.
Ẹ àwọn people yóò tí gbọ́.
Yorùbá wo ló fẹ́ lóyà tó Abiola sí Northerners? Ẹ mọ bí Abiola àti Ọbásanjọ́ ẹ tunu ẹ Babangida ṣe close sí ni.
Bàbá mi, àwọn máa ń sọ lórí ètò ìpè àlọ́wọ̀n àgbààgbà tí àná àwa làgbààgbà. Bàbá Adébáyọ̀ tó Adébánjọ tó kú, ṣebí Òbí ló tẹ̀lé. Ẹ má jẹ́ kí ti Délé Mọ̀mọ́dù kó yà yín lẹ́nu, bàbá mi.
Mo kàn sọ fún yín ni pé wọ́n rí pé àyù ó ti mọ̀ pé Yorùbá kọ̀ mú kan nu wọn. Ẹ fojú kan mọ́ra, ẹ fún kan tó fẹ́ ó máa bì kan tó.
Àní ẹ̀sìn àwọn àgbàlagbà yẹn jẹ́ ká máa fọ́ wọn létí ṣeré ni. Látòrí àáfà ló ẹ̀ka ti bẹ̀rẹ̀, látòrí àáfà, pásítọ̀ tó ń jókòó, ká máa fún wọn nífọ̀ọ́ tí olóyìí kọ́ dìde kúrò níbi ibi tó ti ń ṣàdúrà wù.
Délé Muhammadu.
Ẹ máa worú Arẹ́gbẹ́ṣọlá, Kárẹ́gbẹ́ṣọlá, Kárẹ́gbẹ́ṣọlá ló fẹ́.
Délé Muhammadu, ọmọ ẹgbẹ́ Àtíkù ni o.
Ẹ kí Arẹ́gbẹ́ṣọlá ló fẹ́ support, Arẹ́gbẹ́ṣọlá ló fẹ́ support El-Rufai.
PDP ni from day one.
Kí ni El-Rufai fẹ́ ṣe fún wa nílẹ̀
PDP ni ọmọ ẹgbẹ́ kan jọ ni wọ́n.
Kí ni El-Rufai máa ṣe fún ìran Yorùbá? Ó máa pa, ó ready láti pa everybody.
Gbogbo àwọn orúkọ òfò
Wá ìyanu, gbogbo wọn tẹ̀ ń sọ yìí, kì í ṣe interest wa náà ṣe ń lọ bẹ̀ náà.
Gbogbo àwọn orúkọ òfò yìí kọ́ kúrò nílé wa.
Kì í ṣe nítorí interest wa náà ṣe ń lọ bẹ̀ náà. Ó jẹ́ kẹ́yìn náà mọ̀ yẹn aláwa
Gbogbo yẹn la mọ̀ náà.
Bàbá mi, àwa làgbàgbà, àwa gbọ́ngàn lẹ́ka tí ó rárá pánsìn gbogbo wọn tó ń ṣe kìíní yẹn, anáwà làgbàgbà sẹ́ gbogbo wọn Wọ́n kàn ń fà wá sẹ́yìn ni.
Wọ́n ti dóbò kọ́ ti ra mọ́tò.
Arẹ́gbẹ́ṣọlá tẹ̀ ń sọ yìí, gbogbo wọn Tinubu wọn jọ ń wà ní ṣe bọ́mọ ìlú ìjẹ minister of art and culture lẹ́kọ̀ọ́, ẹ mọ bí tó fi há Bàbá mi, ẹ gbogbo tẹ̀yìn sọ yẹn, wọ́n kàn play politics game ni.
Lẹ́yìn gbogbo wọn.
Ṣó ti yẹn? Àwa gangan tá à ń sọ̀rọ̀ yìí, àwa Kò sí nǹkan tó kàn á pẹ̀lú wọn.
Àwa gangan làgbàgbà.
Àwọn yẹn ò fẹ́ fi power lẹ̀.
Àwa la lè mú Africa great, àwa la lè mú Nàìjíríà, ilẹ̀ Yorùbá great, àwa
Wọ́n fẹ́ fi power lẹ̀. Arẹ́gbẹ́ṣọlá tó ṣe 8 years ní gómìnà, ṣẹ́rọ pé ó fẹ́ fi power lẹ̀ ni? Ó tún háàgì gbogbo ọmọ ẹ̀ kiri. Àkílẹ̀ ń sọ yìí náà?
Ó tún ṣe 8 years minister.
Ẹ̀ kílẹ̀ ń sọ yìí?
For interior, 8 years. Ẹ lọ gbogbo àwọn ìyá tó tẹ̀lé yẹn, wọn ò lè ka, wọn ò lè kọ́, wọn á tún máa kọ́ ni, wọn á máa praise yẹ.
Ẹ máa gbóhùn sókè, ẹ máa béèrè question, ẹ má bẹ̀rù yálà ya anybody. Ẹ béèrè question yìí tó wọ́n yín wà, kẹ́ bí wọ́n léèrè, kẹ́ bu wọ́n so, ẹ bu wọ́n so, abẹ́ ya wèrè.
Tó bá dẹ̀ ti rí pé òkè eléyìí ti gbọ́n o, eléyìí ti fẹ́ takú wa o, they will come with all kind of assault, they will arrest you or get rid of you. Àwọn tàbẹ́jọ kóra wa jọ́lọ́ ló máa lọ lẹ́yìn tó bá ní à nǹkan tó sọ rè wò mọ́ pa ẹ o. That is what is going on. So where do we start from?
That's why
Ẹ máa wo orí idiot máa lọ́jọ́ra yìí kọ́ máa lórí eléyìí against wa.
You watch your company very well before you pack a company together. Do something secretive. Ẹ máa wẹ tẹ́ bá rẹ̀.
Tó bá yá, ẹ máa grow gbogbo pàtí yẹn.
Tẹ bá fẹ́ wá èrò, kò tí bẹ́ẹ̀ fẹ́ ṣe ẹ lè mọ lórí burúkú o.
Ẹ máa Tó bá yá,
Ẹ lè mọ lórí burúkú ní gbogbo èrò.
A máa trust ara wa. Matter of time.
Ṣe rí ẹni tí ó bá ti wà ní ipò, tó bá ti fún nípò lórí ọ̀rọ̀ tó tiẹ̀ wà nílẹ̀ yìí, iṣẹ́ àsìkò léèyàn máa ń sọ pé òun fẹ́ gba, wọ́n fẹ́ ó níyàn ní kankan kéèyàn lóun fẹ́ gbà, pàápàá tó bẹ́ẹ̀ ni ibi tó bá belong sí ló máa dúró sí, ló máa stand by àwọn èèyàn ẹni. Kì í ṣe pé kó ló ń fi ẹjọ́ yẹ kan àwọn fún ẹni kékeré kó ló wá fẹ́ máa gbà pé lọ́wọ́ tá a wà yìí tí ẹ̀mí sọnù lójoojúmọ́,